أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر المقدار العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. A fi eléyìí ṣe àtẹ̀gùn sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba tí ń ṣe ọba kan ṣoṣo, àṣọ Ọlọ́run Ọba. A wá fi ọlá bó ṣe jẹ́ àṣọ rẹ̀ náà kí Ọlọ́run Ọba wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ìgbésẹ̀ wa tí a ó bá máa gbé, Ọlọ́run máa ṣàjẹ́ ká máa gbé sí ojú ọ̀nà tọ́tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti ohun tó fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé pátápátá. Kí Ọlọ́run bá kó kà wá kún àwọn tí ń jókòó ti òdodo tó ń sì tẹ̀lé òdodo jálẹ̀jálẹ̀. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Pàtàkì jùlọ ní àkókò yìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mudirul Markaz àti gbogbo àwọn team wọn pátápátá tí Ọlọ́run ní kí wọ́n wà pẹ̀lú bàbá wa Mudirul Markaz. Àwọn Haúsá ni wọ́n máa ń pa òwe kan, mo ti máa ń sọ several times nínú some of the videos tó lọ́run ti ní kí ó ti bọ́ sẹ́yìn wípé wọ́n ní ba a mugun sarki sai dai mugun bafade, wípé a ò kí ń ní ọba tí ó burú tàbí tí ó rorò, àfi ká ní àwọn ọ̀sọ̀ǹgbè tí wọ́n jẹ́ aláìda nínú kán má jẹ́ kí ọba ó gbọ́, àbí kí wọ́n jẹ́ kó gbọ́ lọ́nà tí ó gbà ní dùn mọ́ ọba létí, tàbí kí wọ́n gbọ́ kó gbọ́ lọ́nà tí kò ní tiẹ̀ wú láti lè fẹ́ ṣe nǹkan kan sílùú àbí ṣe oore fún ẹnì kankan, torí pé nígbà tí ó bá ń ṣe tó bá ń ṣe, tí àwọn èèyàn bá ti ń fi ẹ̀mí àìmọ̀ oore hàn, gbogbo ibi tí wọ́n padà máa já sí ni wípé àṣebáyìí náà ni lágbájá ti ṣe rí. Ó wà so disheartening wípé ìbànújẹ́ ọkàn gidigidi gan ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo wa pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Kó tó di pé a ó padà bọ́ sí orí YouTube láti máa sọ àwọn ọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ síwájú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó bá dàbí irọ́, ẹ lọ check profile mi. Mo ti ní YouTube rí láti 2013, òun ni mo ti ní. Gbogbo ohun tó sì bí bẹ́ẹ̀ kò ju wípé ní àsìkò ìgbà náà, ó jẹ mí lógún gidi gan láti pé mo fẹ́ ṣe nǹkan nípa ìjàngbara àwọn èèyàn tí mo fẹ́ ṣe ní aláriwo gidi gan nígbà náà, wípé kí àwọn ayé kan wo bọ́n ṣe ń rẹ́ àwọn èèyàn jẹ gidigidi gan lásìkò ìgbà náà. But bílẹ̀ ń ṣe ń ṣú, bílẹ̀ ń ṣe ń mọ́, lọ́pọ̀lọpọ̀ nǹkan change ní àgbáyé tí YouTube tó fi wá di ti tajà tẹran, tí anybody kàn lè jí láàárọ̀ kùtùkùtù kó bọ́ sórí YouTube kó wọ́n sọ ohun tí ó sọ. But at the end of the day, ẹ discover pé wọn ò tún wá ní continuity nínú nǹkan tí wọ́n ń ṣe. So at that time, mi ò fi bẹ́ẹ̀ wà strong láti lè meet up nǹkan tí ó wà lórí nǹkan tí YouTube ń pèpè fún ní ìgbà náà, because you have to have your website, you have to have your big companies, nǹkan kan. So that's what they are doing. But at that time, ó wà níwà wípé àwọn gbé kalẹ̀ pé àwọn ọmọ bá yín advertise àwọn nǹkan tẹ́ bá ní ni, then you are going to pay, rather than bí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn tó fi di pé wọ́n ń rí tí pence kéékèèké kan. Ṣùgbọ́n tó di pé àwọn náà ti fọ́nká gbogbo ilé ayé ní ìsìn, tó di pé ọ̀pọ̀lọpọ̀ tí ń polówó ọjà ní abẹ́ wọn. So àwọn náà wọ́n á use opportunity gbogbo nǹkan tí anybody bá lóun bá fẹ́ sọ àbí tó bá fẹ́ ṣe, àwọn náà wọ́n ń taari ìpolówó ọjà sínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Well, ilé ayé náà ló develop mọ́ra wọn tán ti rí source of income wípé báwọn ṣe lè mọ rí tí èèlò kan fi máa wọlé fúnra wọn nìyẹn. So kálukú náà ní máa gbìyànjú láti pé kó máa develop ọpọlọ rẹ̀ day in, day out. Opportunity tí kálukú bá ti rí, iná ni yóò grab lé lórí. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kí ó rọrùn tó fi di pé ó fi wá di ti levelers ní ìsìn tó jẹ́ pé everybody can come on YouTube, TikTok and what have you láti pé kán iron out nǹkan tí ó wà ní inú ọkàn. I'm not the social type because mi ò sẹ́nìkan tó jẹ́ pé ó jókòó tí mo gbọ́ rédíò ṣe kìíní. Nígbà tí mo wà ní kékeré, mo máa gbọ́ rédíò gidi gan. Kò sí nǹkan mi tí mo máa gbọ́ lára rédíò pé mo máa gbọ́ àwọn motivational words, àwọn nǹkan tó lè move ìrìn àjò ọpọlọ èèyàn àti ìgbésí ayé èèyàn àti bí èèyàn ṣe lè máa ṣe láàárín àwọn èèyàn.
So more or less and more or less a study within me, a human relationship, láti pé mo kọ́ relationship tó yẹ kéèyàn máa ṣe, bó o ní àbágbépọ̀ ara wa ṣe lè máa rí tá a fi máa lè ní àlàáfíà ara. Nínú àbágbépọ̀ tí mò ń kọ́ kálẹ̀ káàkiri yìí, ó mú mi lọ rí understand wípé kódà nínú àwọn gbogbo àwọn tó jẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba pátápátá tí wọ́n ti lọ síwájú, kò sí kankan nínú wọn tí a ó ṣe ìbéèrè àbí ta ó béèrè ìtàn lára wọn tí a ò ní bá wípé wọ́n ní àwọn nǹkan ọ̀sìn tí wọ́n ń sìn bí ewúrẹ́, bí nǹkan kan. So they manage the animals around them. Gbogbo àwọn tó jẹ́ bí nǹkan ọ̀sìn, àwọn ẹranko yẹn, wọ́n manage wọn láàrin wọn pẹ̀lú Ọlọ́run ọba. So bọ́n ṣe manage náà fi try pé tí wọ́n bá fi lè manage ẹranko àti manage èèyàn will never be a problem, torí pé nígbà tí èèyàn ti lè manage tí kò gbọ́ ọ̀rọ̀ tí èèyàn ń sọ, characters nǹkan kan lèèyàn ń ṣe tó fi mọ tí olówó òun fẹ́ àti tó kọ̀. Sometimes ago, it's not an AI fiction at all, káwọn èèyàn mọ̀ kàkún bí AI fiction. Bọ̀bọ̀ kan tó train àwọn kìnìún, ó train kìnìún tó wí pé kìnìún mọ ìgbà tí ó bá gbé oúnjẹ wá fóun. Ó ń train, ó ń ga sókè, ó ń ga sílẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀. People start wondering wípé magic ló ń lò, oògùn ló ń lò, kíní kankan ló ń lò. After a very long interview, he was able to come out to tell people, "Look, look, teach any being what you believe in and they are going to understand you." Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ọ̀sìn tó bá ti wà ní pẹ̀lú rẹ̀, tí o bá ti lè tọ́ gẹ́gẹ́ bí ẹ̀mí rẹ̀ ṣe fẹ́, tó ń bá ń fẹ́, tó bá ṣe torí Ọlọ́run ọba, a lot ní ó mọ̀ ṣẹlẹ̀. Nílùú Ògbómọ̀ṣọ́ ń bí yìí, I was not opportune láti pé kí n wà níbi jẹ̀náìzà ìyá tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé nígbà tí wọ́n tó lọ ṣe jẹ̀náìzà àwọn ìyá wa yìí, nígbà tí wọ́n débẹ̀, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ wípé nígbà tí wọ́n débẹ̀, àwọn ẹyẹlé ló bombard ibẹ̀ yẹn tó wà lọ́dọ̀ àwọn níbẹ̀ títí táwọn fi ṣe jẹ̀náìzà tán. Wọ́n wà ní orí òrùlé ibẹ̀ yẹn. So at the end of the day, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn èèyàn tó wà nítòsí bẹ̀rẹ̀ sí máa béèrè pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ báyìí. Wọ́n á padà discover pé ìyá yìí máa ṣe dáadáa fáwọn ẹyẹlé, òkúgbà tí ò kì í mú kọ́ máa fọ́n nǹkan kalẹ̀ fún wọn. Nígbà tí ìyá yìí jáde láyé, they were able to feel it. Wọ́n wà níbẹ̀ láti wá ṣe ìsìn ìdágbére fún ìyá. That is what it takes. Àwa èèyàn ló jẹ́ pé a jẹ́ oníwà àìmoore síwájú èèyàn ẹgbẹ́ wa, láìsí mọ̀ pé tí a ò bá ti jẹ́ ẹni tó lè dúpẹ́ oore láàrin ara wa síra wa, báwo la ṣe fẹ́ dúpẹ́ ti Ọlọ́run ọba? Kí ló fà á tí gbogbo ẹ̀ tó fi wá ń rí bó ti ṣe ń rí ìtọ́ ìpọ́rọ̀ ara wa kò fẹ́ máa yíra wa kálẹ̀ káàkiri? Torí pé a nífẹ̀ẹ́ ara wa ju ọmọlàkejì lọ ni. Gbogbo ẹ̀sìn yòówù tẹ́ bá gbé wá ní ayé yìí pátápátá, tẹ́ bá lè gbé kalẹ̀, nǹkan àkọ́kọ́ tí ó máa kọ́ gbogbo wa tá a bá lọ round round round, ní tí ó padà sí ni pé ọkàn ní tí gbogbo rẹ̀ sì máa padà já sí náà ni pé ẹ fẹ́ràn ọmọlàkejì yín gẹ́gẹ́ bí ẹ̀yin náà lè ṣe fẹ́ràn ara yín. Ọlọ́run bá sì warn àwa gan náà nínú Al-Qur'an, ẹ má bu Ọlọ́run ọba wọn o. Ibo náà rí fa sí àwọn òbí olóbi gan náà lọ́dọ̀ ẹni tó ní òbí Ọlọ́run tí wọ́n nu lásìkò ìgbà náà, ẹni tí wọ́n ń bọnu, àwọn òbí wọn ni wọ́n ń bọ, ẹni tí wọ́n jíjẹ múmu lílò nǹkan kan tó fẹ́ kán déyàn, ọwọ́ adé ọwọ́ lọ fẹ́ mọ yẹ̀yẹ́ wọn. Tó bá fẹ́ mọ yẹ̀yẹ́ wọn, kí ló pé yóò ṣẹlẹ̀? Kò sọ́gbọ́n tó fẹ́ dá ju pé yóò padà sọ́dọ̀ àwọn òbí títí ẹni. So Ọlọ́run ti fún wa láwọn guidelines gidi gan Islamically. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì ní àwọn ẹ̀kọ́ oríṣiríṣi tí anabi tó gbé kalẹ̀ fún wa. Nínú rẹ̀, àwọn tó jẹ́ àwọn anabi Ọlọ́run ọba gan, ká tiẹ̀ mọ́ pé àti ẹ̀ bá àwọn anabi pàdé, wàláì kìí sọ, kìí ṣe pọ́rọ̀ eye service àbí pé kíní kan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí a bá jókòó pẹ̀lú àwọn ẹlòmíì, Jos ni mo dàgbà sí, àwọn tí mi pẹ̀lú wọn jọ ṣe pọ̀ dáadáa dáadáa gidi gan, gbogbo ẹnu mo fi sọ ẹ tún lọ rí béèrè o, ìnílé kọ̀rọ̀ nílọrin, a jọ gbé dáadáa pẹ̀lú wọn 24/7 for 27 years lèmi pẹ̀lú wọn jọ wà, tá à ń jọ mingle, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń bọ̀, à ń lọ, à ń lọ itikaf ni, à ń lọ gbogbo ẹ̀ ni, àjọ máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Tọ́lọ́run bá ní opportunity wà fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bí tán bá ní wọ́n rí fídíò yìí, they will be able to tell you more about me, irú life tí mi pẹ̀lú wọn tá a jọ live pẹ̀lú ara wa. I learn a lot Islamically lára wọn, so I will never say anything bad at all nípa wọn, àbí kí n sọ nǹkan kan tí ó bá wa contradicting sí nǹkan tí ìgbésí ayé wọn tí wọ́n ṣe àbí nínú ọ̀rọ̀ títẹ̀sìn.
But they know me very well. Tó bá ṣe nǹkan tí ò dáa, máa sọ kó ẹ lójú wípé nǹkan tó ṣe ní kò dáa. Tèmi náà bá ṣe nǹkan tí ò dáa, dákun tó lọ, Ọlọ́run sọ kó mi lójú pé nǹkan tí mo ṣe tó dùn ẹ́ nìyí. Wallahi, I'm so flexible. Bí mo ṣe burú tó bẹ́ẹ̀ ni mo wà flexible sí. I will beg you that I'm very sorry, torí pé wọ́n ní àjẹbí mọ́mọ́ ogun ni mo kó jà lọ. Ibi tí mo ń lọ gangan lórí àlàyé yìí ni pé ẹ̀kọ́ la gbọ́dọ̀ jọ máa kọ́ láàrin ara wa. Kí ni nǹkan tá a fẹ́ kí Kìrìsìtẹ́nì kò ṣe fún wa tí kò ṣe fún wa? Kí ni nǹkan tá a fẹ́ kí oníṣẹ̀ṣe kò ṣe fún wa tí kò ṣe fún wa? Ó dá, kí ni nǹkan tí àwa ṣe láti fi tún oníṣẹ̀ṣe ṣe? Kí ni nǹkan tí àwa ṣe láti fi tún Kìrìsìtẹ́nì ṣe? Tó bá fẹ́ polongo ẹ̀sìn rẹ, kò dìgbà tó bá bá ti ẹ̀sìn ẹnìkan jẹ́. You don't want to add, you want to add light to your light. You don't have to off somebody's light. Ó mú candle tiẹ̀ lọ́wọ́, ó mú candle tiẹ̀ lọ́wọ́, ó wá ní òun fẹ́ káyé ọmọ pé candle tiẹ̀ ló mọ́lẹ̀. Ó wá mú ẹnu rẹ̀, ó fi ń pa iná candle tẹnìkejì. Tó bá wá mú candle tiẹ̀, tó bá là mọ́lẹ̀, tó bá kàn mọ́lẹ̀, ẹjọ́ wo lọ fẹ́ rò? You should know that you started somewhere. This is where we are really going. Kò kí n ṣe pé bóyá Islam pollute at all. Islam ò bàjẹ́, àwa tá a dé bára wa nínú rẹ̀ la bàjẹ́. Àwa, we are not living by examples. Ní kí n sọ kí nìkan fún wa, tí ẹ bá bá nísìn 80%, 80% nínú àwọn tí ẹ bá sọ fún mi pé ẹ bá pàdé nísìn nínú àwọn oníṣẹ̀ṣe, wàláhì tàlá, ẹ lọ rí ìwádìí rẹ o, ẹ discover pé mùsùlùmí ni wọn. Ẹ tún lọ rí èwò nínú àwọn Kìrìsìtẹ́nì náà, tí ẹ má wọn tán jẹ́ pé lóko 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 nínú Kìrìsìtẹ́nì, tí ẹ bá lọ rí mọ̀ pé ẹ rí i pé orúkọ mùsùlùmí wà attach mọ́ wọn lára. The question now you have to ask them is that, kí ni nǹkan tó gbé ẹ kó lórí Islam tó fi di Christian? Bẹ́ẹ̀ náà ló wà nínú Islam náà, táàtì rẹ lómi tó pé Christian ni, tó pé Christianity rẹ̀ ló gbé padà wọnú Islam. Can you change it? This is the word of Almighty Allah subhanahu wa ta'ala, torí pé òun nìkan ló lè fi ní mọ̀nà. Tí ó bá yìí ti fi yàn mọ̀nà, kò sẹ́ni tó lè fi yàn mọ̀nà. Gbogbo ẹni tó bá sì ti fi mọ̀nà, kò sẹ́ni tó lè yọ ẹsẹ̀ rẹ̀ kúrò níbi ọ̀nà mímọ́. Kí ni nǹkan tí wọ́n sọ jáde fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni à ń ṣe àbòsí orí ara wa. Ẹ jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tó bá jẹ́ pé àáfàá tó jókòó tí ń ṣe wáàzì ni, classroom division of labour wà islamically o. Mo fẹ́ kẹ́ ká lọ rí mọ̀. Tẹ́ bá sọ pé this is Islam, n tó rọ̀ mọ́ Islam, tẹ́ bá ní kẹ́ máa spread káàkiri látàbí ẹyọ kọ̀ọ̀kan, ó spread ní, ó spread ní, ó spread ní. Níbi tó spread dé, ó bá débi pé láàrin ara wa síra wa, ẹ má wùlẹ̀ jẹ́ ká lọ rí pé ẹlẹ́sìn kejì láàrin ara wa. Nǹkan míì ń bẹ tí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tó sọ fún mùsùlùmí ẹnì kejì, tó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó lè fa ogun láàrin àwọn méjèèjì, tó lè mú káwọn méjèèjì kan yọ àdá síra wọn, tí kìí ṣe pé Kìrìsìtẹ́nì ló sọ, tí kìí ṣe pé bóyá oníṣẹ̀ṣe ló sọ. Mo fẹ́ mú example kìíní kan wá. Wàláhì tàláhì súnmọ́ billahi lazi la ilaha illa huwa, ẹni tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀kan nínú àwọn tí mo lọ́rọ̀ yìí kọ́ lẹ́sẹ̀, ó ń bẹ láyé. Tí Ọlọ́run bá ní kí wọ́n lè rántí dáadáa, ń bẹ nínú ọ̀rọ̀ tí a bá rẹ̀ ń tó bá lè béèrè kán ránṣẹ́ ní ìsìn ní ilẹ̀ Haúsá, kán béèrè lọ́wọ́ Sheikh Dahiru Bauchi. Nínú ẹ̀kọ́ tá a kọ́ ní ìjọ kan, àwa lọ ṣe ziyara lọ́dọ̀ wọn. Astaghfirullah alazim, mo sì lọ ṣe ziyara ní Bauchi lọ́dọ̀ Shehu Aminu Bauchi. Shehu Aminu Bauchi òun ni Shehu títí wa àgbà. A lọ ṣe ziyara, wọ́n wà lọ́sípítù, wọ́n tọ́jú wọn nígbà náà. So wọ́n wá mú example wá fún wa lórí pé kí a gbìyànjú láti máa ṣe dáadáa láàrin Kìrìsìtẹ́nì. Kò sí nǹkan tán lè sọ fún wa tá a gbọ́dọ̀ jẹ́ kó bí wa nínú, torí pé n táwa ń ṣe ni òye wọn. N táwọn ń ṣe tó bá ti yé àwa, àwa láàmú kọ́gbọ́n nínú rẹ̀. Sọ pé ká mọ kọ́gbọ́n lára nǹkan tó bá ṣe tí ò bá dáa, káwọ́ wá ṣe nǹkan tó bá dáa lójú wọn, torí pé kán lè bá a béèrè pé nǹkan dáadáa tẹ̀ ṣe yìí wù àwọn. Kẹlu wá sọ pé èmi náà kí mo dédé ṣe bẹ́ẹ̀ o, ẹ̀sìn mi ló kọ́ mi pé kí n ṣe bẹ́ẹ̀. Òun náà ó lè sojú kòkòrò rẹ̀ kókò náà dáadáa wù òun ṣe, kó bẹ̀rẹ̀ sí mọ́ ṣe. Ẹ mọ̀ mú níjà. Wọn láwọn fẹ́ mú example kìíní kan wá fún wa wípé ní ọdún kan, nígbà tí àwọn Ìzálà tí wọ́n bẹ̀rẹ̀ gidi gan, mo sì mọ̀ sọ fún wa pé ó sojú ti tèmi lọ́pọ̀lọpọ̀ ọgbà ní Jos, ní Bukuru ló ti bẹ̀rẹ̀, 1978. Bàbá mi ń bẹ láyé, ẹ lè lọ rí béèrè lọ́dọ̀ wọn. Tá a bá dúró níwájú ilé wa ní Post Office Street, ibẹ̀ ní Central Mosque Bukuru wà dísìn. Ẹ tún lọ rí béèrè ní Post Office Street. Tá a bá dúró níwájú ilé wa báyìí, lọ́ọ̀kan báyìí láti máa wo Central Mosque ìlú níwájú bẹ̀. Ibẹ̀ ni Shehu Ismail Idris, tó jẹ́ pé òun la agbódegba àwọn Ìzálà nígbà náà, olórí Ìzálà tọ́lọ́rí gbà wá, tí wọ́n wò pé ta la lè gbélé lọ́wọ́ tó yẹ pé yóò lọ rí ṣakin. Tó bá fẹ́ ṣakin báyìí, tó bá fẹ́ sọ̀rọ̀, kò sí tí ò lè ṣe.
Báwọn èèyàn ṣe bẹ̀rù torí pé ó wà bold láti lè sọ̀rọ̀, wọn ò lè máa bẹ̀rù torí iṣẹ́ tó ń ṣe. Torí lásìkò ìgbà náà, Sheikh Ismail Idris, ó ń ṣe iṣẹ́ sójà ni. Tí Sheikh Ismail Idris tó bá ti wá sí mọ́sálásí, tó bá wá fẹ́ ṣe tafsir ní mọ́sálásí yẹn, yóò bọ́ yúnífọ́ọ̀mù sójà rẹ̀ sí ẹ̀gbẹ́ kan, ní ó wọ jàlábíà, ní ó wà máa yóò wá mú ráwàní ní ó gbélé lórí. Òun ní máa ṣe tafsir ní Central Mosque yẹn. Àwọn èèyàn tó mọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí sì ń bẹ láyé dáadáa. Kì í ṣe pé wọ́n pìtàn rẹ̀ fún mi. It's something I know because at that time mo rí bí àwọn ọmọ mùsùlùmí ṣe mú, wàláhì, mo rí bí àwọn ọmọ mùsùlùmí ṣe ń lọ rí ra milk nùnù tó ọmọ lọ rí gbé sílé fún ìyá wọn wípé ìyá tó bá ti lọ́ọ̀ tẹ̀lé tí wọ́n fẹ́ ṣe o, ọmú tí mo mú nígbàyà rẹ̀ òun ni mo gbé wá fún yín. Ṣé Christian lọ́rọ̀ wọn kan ṣe yẹn? So oníṣẹ̀ṣe ló rán wọn kan ṣe yẹn? Ibi ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ kan ni wọ́n lọ rí kó tán lọ rí mú bọnú Islam. Ibi tí mò ń lọ gangan níbi ọ̀rọ̀ nìyí. Ṣé Dahiru Bauchi wọ́n ṣàlàyé fún wa wípé ẹni àwọn tó gbé iṣẹ́ fún Sheikh Ismail Idris tí wọ́n gbà wá conveniently, comfortably nígbà náà tán gbà wá ìní Sheikh Abubakar Gumi. Wọ́n wá jọ wà ní camp ní Hajj lórí ìjókòó. Wọ́n wá jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìjókòó. Kí ni kan tó ń sọ ntẹ́lẹ̀ mọ̀ nípa Islam, ntẹ́lẹ̀ mọ̀, ah, kíní kan sàbí báyìí sọ nǹkan báyìí, kíní kan ṣẹlẹ̀ báyìí nígbà kagbá, kálukú jọ ń sọ. Nígbà tó dé stage kan, irú ìwà tó wà lára àwọn èyí tí à ń bá kiri ní ìsìn tó yẹ pé tá a bá ti rí lẹ́sẹ̀kẹsẹ̀ láàmú sọ pé lágbájá ọmọ náà ni ọ́, lágbájá Ọlọ́run tẹ́wọ́ gbaṣẹ́ rẹ̀, bí ìgbà tó yẹ pé àwọn ní agent Ọlọ́run àbáwọn ní PA Ọlọ́run. So èyí tí wọ́n ti fẹ́nu káfùtà àwọn gbára pé lágbájá káfìrí ni, káfìrí ni, káfìrí náà fi ṣe tá a fi ṣe láàrin ara wa, ó ti bà Islam jẹ́ gan láàrin ara wa. Ká mọ̀ wulẹ̀ tí invite àwọn tó bá wà níta. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé àwa la pè ní kèfèrí sóhun tí ya kèfèrí ní tábà lóhun ya kèfèrí kóhun kúfẹ̀ kan wá ya kèfèrí lé lórí. Ìlànà fi ń pàdé irú àwọn táwọn pé Pastor Nasiru, Pastor kìnnì kan, Pastor Musa, Pastor Johnson, tẹ́ bá lóríṣiríṣi tí ó lò. Don't blame them. For one reason or the other, wọ́n lè sọ fún yín pé nǹkan tó wà nù, and at times it's a choice. Ìwà ní máa mú ẹlòmíì tí ó fi wu nǹkan tí ó fi nǹkan tẹ́ ń ṣe tí ó fi sílẹ̀. So níbi tá ti ń fi kíní yẹn ti jomi tó rọrọ̀ láàrin ara wọn, ṣé Abubakar, ṣé Dahiru Bauchi ó wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan tí làákàyè Shehu Abubakar Gumi tí kò gbé ọ̀rọ̀ tí Shehu Dahiru Bauchi tó sọ níjọ́ náà. Ní ẹsẹ̀kẹsẹ̀ ìní Shehu Abubakar Gumi ló bá sọ fún Shehu Dahiru Bauchi láàrin gbogbo àwọn èèyàn ní ara láàrin gbogbo wọn ní gbogbo ti jókòó, ló ti sọ pé ó ti di kèfèrí pẹ̀lú ọ̀tọ̀ sọ yìí. Ẹ wo nínú àwọn tọ́jà àwọn sàábé, gbogbo ara wọn tọ́jọ́ jókòó, èmi mọ̀ tẹ̀lé ṣé omi wà nǹkan kan tó wà lórí ìjókòó. Ṣé mọ̀ ẹlòmíì yóò fẹ́ rí overreact pé ah, ó sì lè pe ṣéwù mi tí mò ń ṣàpọ́nlé fún tó pè ní kèfèrí. Bí Ṣéwù Abubakar Gumi ti ṣe sọ fún Ṣéwù Dahiru Bauchi pé ó ti ya kèfèrí, pé ó ti di káfìrí, ní ẹsẹ̀kẹsẹ̀ ìní Ṣéwù Dahiru Bauchi ló bá sọ pé ashhadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abdahu wa rasuluhu. Ẹ dákun, ẹ wò yìí mọ́. Wọ́n wá bí Ṣéwù Abubakar Gumi padà yìí pé ṣé mo ti wọ Islam padà báyìí? Wọ́n bá ní bẹ́ẹ̀ ni, ó ti di mùsùlùmí padà, wá máa bá mi, wá máa sọ nǹkan tó ń sọ lọ lọ́nà tí ó gbà yé mi. Ṣéwù Dahiru Bauchi wá sọ fún mi, mo dúpẹ́ fọlọ́run pé ó tún mú mi wẹ̀ padà nínú Islam, mo ti wá di ọmọ tuntun níwájú rẹ compared to tó mọ èmi Shehu Dahiru Bauchi in the last 20 minutes, 30 minutes nígbà tí mi rẹ̀ ti bọ̀rọ̀ bọ̀. Ìwọ lọ mọ̀ọ́mọ̀ tó wẹ̀ mí ní ìsìn tó jẹ́ mo wẹ̀ kánga ní ìsìn tó jẹ́ pé mi ò lẹ́sẹ̀ kankan lọ́rùn ni pé mo ṣẹ̀ṣẹ̀ di ọmọ tuntun nínú ẹ̀sìn Islam ni. Wàá wá farabalẹ̀ gbọ́ àlàyé mi níbi tí wọ́n bá gbé sílẹ̀ sí, ìwọ wàá tọ́ mi sọ́nà lójú ọ̀nà ẹ̀sìn tiẹ̀ àbí nǹkan rẹ tó lọ́ fẹ́ sọ fún mi lọ́nà tí ó gbà yé mi. Ẹ dákun tó ọlọ́ ẹ wo ìmọ̀ láàrin yẹn. Kí ló take wọn láti pé láti bẹ̀yẹn kán fà sórí wọ́n bú ṣéwù mi ni wọ́n ṣe kí ni wọ́n ṣe kí ni. We must that's one thing we should be able to learn. We should be able to learn human relationship first. Tá a bá ti lè kọ́ ìwà láàrin ara wa, kí ni lágbájá ń fẹ́, ẹ jẹ́ kí n bá fẹ́. Kí ni lágbájá kọ̀, ẹ jẹ́ kí n bá kọ̀. Ntí lágbájá mo fẹ́ ṣe fún lágbájá, ẹ jẹ́ kí n fi wúra mi wò. Ṣé tí wọ́n bá ṣe fún mi, ṣé mo lè fara mọ́? Tí mi ò bá ti lè fara mọ́, kí ló fẹ́ mú mi tí mo sọ pé mo fẹ́ ṣe fún ọmọ làkejì? Sense of reasoning ni eléyìí. Kò dìgbà tẹ́ máa ń lọ sí kóòtù, tẹ́ máa ń lọ sí anywhere, tẹ́ máa ń lọ pé kí ló pé eléyìí nǹkan tó yẹ pé wọ́n gbé e kalẹ̀ ni pé sọ ọ̀rọ̀ fúnra rẹ̀, hu ìwà yẹn fúnra rẹ̀. Tó bá wá ṣe tán bá wá ní kò ṣèdájọ́, Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀, irú ìdájọ́ wo ló fẹ́ ṣe fúnra rẹ̀ láì tí ì kú? Bá a ṣe wà láyé yìí, ẹ jẹ́ ká bira wa léèrè dáadáa. Tó bá jẹ́ pé wọ́n bá dá wa dára wa ni pé àwa fúnra ara wa ni ká kó àwọn ìwà tá a ti wù síwájú, ká kó síwájú ara wa, ká mọ scale ẹ̀ pé eléyìí ìwà dáadáa ni, eléyìí ìwà burúkú ni, eléyìí ìwà dáadáa ni, eléyìí ìwà burúkú ni, ká mọ̀ wò ṣé àwa gan fúnra ara ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ní ti fọwọ́ ara rẹ̀ kíra rẹ̀ bọ́ná kọ́lọ́run Ọba kó tó ṣe ìdájọ́ fúnra ara ẹ̀ lé wa lórí. Lágbájá, lórí ṣèdájọ́ ara rẹ̀, ìwà báyìí tó wù yìí, tán bá wù sí ọ, bóun náà ṣe lára rẹ̀. Ẹ̀kọ́ wo la kọ́ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn ẹ̀kọ́ kéékèèké, kò sẹ́kọ̀ọ́ tó kéré nínú ẹ̀kọ́ Ànábì. Kò sí ẹ̀kọ́ kankan tó kéré, kò sí nǹkan kan tó kéré nínú gbogbo nǹkan tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe. But lọ́dọ̀ tí wọ́n jẹ́ ká lè sọ pé bóyá nínú àwọn ẹ̀kọ́ kéékèèké náà ni, nínú àwọn ẹ̀kọ́ kéékèèké tá a la fẹ́ kọ́ lára Ànábì wa Muhammad, a ò lè lo àwọn ẹ̀kọ́ kéékèèké yẹn kí a mọ́ jèrè ọkàn ọ̀pọ̀lọpọ̀ láti pé kán bá wa ṣe nǹkan tá à ń ṣe. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ lọ rèé wò. Like I say sometimes ago, nígbà tí wọ́n fi ń sọ̀rọ̀ ẹ̀ ta lọ́lọ́run, wọ́n á wò títí tí mo ní ta lọ́lọ́run bò. Nígbà tẹ́nìkan sọ pé ta lọ́lọ́run, ó ń béèrè lọ́wọ́ yín nu pé ta ni Ọlọ́run, kí ló tẹ̀ ní fọlọ́run hàn. Ẹni tá à ń wí fúnra ara rẹ̀ ní ìsìn mùsùlùmí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kéwú, ó sì kéwú, ó sì ní ìmọ̀ níwọ̀nba títí ẹ̀ ju omi nínú àwọn tó ń pàtẹ́wọ́ tẹ̀lé, tí wọ́n máa pariwo ṣéwù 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 lé lórí. Nígbà tó ti wá sọ wípé ta lọ́lọ́run yún, irú àwọn bàbá wa ààrẹ mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lélẹ́yìí wà, kí ló tẹ́kìn láti pé ẹgbà ẹ̀yìnkùlé, ẹgbà wájú, ẹgbà ẹ̀yìn, ẹgbà àárín, láti sọ sáàrin pé kí ló gbà lérò pé ta lọ́lọ́run fi yé wa, káwá rẹ nìkan sí méjì nínú wa ká máa sọ pé báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí. Ah, n tó ń ṣe yìí òun rán pẹ̀lú nǹkan tó ṣe yọ wá pé ọ̀rọ̀ rẹ̀ padà dọ́là. Ta lọ́lọ́run máa ń sún ìsì tó máa wà very proud láti sọ fún gbogbo ayé pé màmú òun is a Muslim, he is born into an Islamic family, and at the same time òun ò sọ pé òun lè criticize màmú òun, but òun criticize ẹ̀sìn màmá rẹ̀ náà. Òun kí ló bí ẹ ó discover wípé torí nǹkan kan kọ́, torí pé ẹ ti lọ rí kọlù ni, òun náà wá débi tó gbé ti ń kọlù yín. Ẹ jẹ́ ká mú justification kékeré kan wá, ká ṣe ìdájọ́ yìí láàrin ara wa síra wa. Ẹ wo gbogbo ìgbà tí à ń fi ń kígbe wípé ta lọ́lọ́run, ó bá àwọn àfáà lọrin, kò bá àwọn àfáà lọrin, torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé ní ìgboro Ìlọrin a ò tí ì rí ọmọ bíbí ìlú Ìlọrin tó ti kó làálí fún gbogbo àwọn tí ń jẹ́ àfáà Ìlọrin láwọn àgbàlagbà lórúkọ mùsùlùmí? Kò wá lórúkọ ẹ̀sìn míì o, lórúkọ mùsùlùmí ló fi ṣe kínní yẹn, tó sì kó làálí fún wọn dáadáa. Òmíì wọ́n padà kó gbogbo wọn lọ rí bá bàbá wa Mudiru, ah, Mudiru Markaz. Like I said yesterday, you are endowed. Ọlọ́run mọ̀ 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 mọ̀, ó dá yẹn pé, ó dá yẹn pé gidi. Àwọn tọ́lọ́run bá ní wọ́n fẹ́ ní ẹ̀kọ́ lára yín, wọ́n ní ẹ̀kọ́ lára yín, wọ́n sì rí ilé ayé ṣe tí yóò sì rọ̀ wọ́n lọ́rùn. Tó bá dijọ́ ògbéǹde àrẹ̀kẹ́, wọ́n mọ̀ tó yẹ pé àwọn gan fúnra ara wọn, ẹ̀yin gan, you will be proud of them and they will be proud of you as their leader. Kí ni nǹkan tó mú kí n sọ nípa yẹn pé gbogbo bí wọ́n ṣe bú bàbá Mudiru tó máa ń ṣe kí tó wọ́n tún padà kóra wọn lọ bá bàbá wa Mudiru ní Agége? Wọ́n bẹ̀ẹ̀bẹ̀. Nígbà tí wọ́n ń bẹ̀ẹ̀bẹ̀ yìí tán, níbẹ̀ ni àwọn kan ti wá whispered pé bàbá létí wípé a gbọ́ pé nínú ọgbà yìí àwọn kan ń dúró dẹni tí ń bú bàbá wa Mudiru pé tó bá jáde o, n tí àwọn fojú rẹ̀ rí kìí ṣe kékeré. Níbẹ̀ tó ti whisper sí bàbá létí ni bàbá ti ń sọ fún ẹ pé ẹ gbọ́ ẹ tí mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ni wípé kò sẹ́ni tí kò kì í ṣẹ̀, ọmọ àwọn sì lọ́mọ yìí, nǹkan tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe ni àwọn ṣe àforíjì fún, àwọn sì mójú kúrò fún pátápátá. Torí náà Gbogbo ẹ̀yin tẹ́ bá tún lè fẹ́ kó lọ́nà, ẹ fẹ́ bá wí, mi ò rán yín o. Tẹ́ bá ṣiṣẹ́, Ọlọ́run bá yóò bínú sí ni. Ẹ dákun, ẹ wo leadership, and everywhere was calmed. Wọ́n sì ṣàdúrà fún wọn, jáde kúrò níbẹ̀. Does it call for kí wọ́n máa bú ìyá àbí bàbá ẹ̀? Eléwo nínú àáfàá lọrin àbọ̀mọ kéwù lọrin ló jáde ló bú ìyá àti bàbá ọmọ tí ń bú bàbá Mùdírù àbí tí ń bú gbogbo àwọn àáfàá pátápátá? Tí eléwo ló jáde ló pìtàn ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ fún? Ṣé torí pọ́jọ́ ọmọ títí yín ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú? That is it. Tí ẹ̀ bá fẹ́ wo ń gbà mí, yóò wo sentimentally, sentimentally. But I thank God for the life of Mudiru. He was able to control it. Ẹ wo, if not leadership, if not leadership, ṣe rò pé yẹ kí Mudiru accept Yunusa wípé kó wá síbi meeting conference tí wọ́n fẹ́ ṣe nípa àlàáfíà láàrin mùsùlùmí, bí àlàáfíà ó ṣe jọba láàrin mùsùlùmí, lẹ́ni tó bú Mudiru, tó whitewash Mudiru látòkè délẹ̀, tó condemn Mudiru? Up till now, he did not regret. Kò regret lọ́kàn ara rẹ̀, kò sober lórí bó ti ṣe ṣe, but yet he's been accepted. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ìjókòó tó jókòó níbẹ̀ yẹn, àbí tí wọ́n jókòó tó yẹ pé òun náà wá dẹni tí ò lè fojú ara rẹ̀ hàn, tí wọn ò fi lè pè é. Ẹ wọ́n á wò pé àwọn kan wọ́n sọ pé wọn ò pé wọ́n ṣe kíní kan, wọ́n ṣe lè pè é? Ṣé ó wà nínú àwọn àìmọ̀ ni? Ìjókòó àwọn àìmọ̀ lọ́wọ́ à ń bẹ̀ yẹn náà. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀, ta ló represent níbẹ̀ yẹn níbi tó gbé ti jókòó? Ṣé àìmọ̀ ni Yunusa, àbí ṣé kò sí àyímọ̀ níbi tó gbé ti jáde wá ni? Ta ló represent? Ẹ bi léèrè pé nínú àwọn àyímọ̀, orúkọ lágbájá báyìí, tàmọ̀dò báyìí, nǹkan kan ní tó jẹ́ pé àwọn àyímọ̀ ní ló kọ pé wọ́n jókòó pẹ̀lú òun. Ìfi bó ṣe ṣe jẹ́ láti fi hàn àwọn olóyè ọba tó represent ọba, àwọn mùsùlùmí ní kábíyèsí rán wá síbẹ̀ wípé kán wá represent àwọn, torí pé wọ́n fẹ́ celebrate 60 years anniversary bàbá wa Awùjalẹ̀ Ìjẹ̀bú Òde lórí throne. Ọlọ́run ọba yóò tún jẹ́ kẹ́ẹ̀mí wọn kó tó gùn sí ní ti dáadáa. Orí àtàláfíà ara, Ọlọ́run ọba yóò túbọ̀ máa bá àjogún rẹ̀ fún wọn. Wípé kán wá, wọ́n wá gbé àwọn mùsùlùmí nínú àwọn cabinet tí wọ́n dìde láti wá grace occasion yẹn. Ìlú tí Yunusa ń sọ wípé òun ń ṣe ìmáàmù lé lórí, ọba ìlú ó ń bọ̀ wá sí òde yún, wọ́n wá rán àwọn representative wọn wá. Tí wọ́n fi kúrò níbẹ̀, kò sí kan nínú wọn tó ṣe sàlámù àlékún sí tó kí. So he believe lórí àwọn tí wọ́n rán òun níṣẹ́. So wọ́n ní agbára, kò sí nǹkan tí wọ́n ò lè ṣe. That is his own belief. Bó ṣe wà ní mo ṣe ń tó fún yín o. Èèyàn wa, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́ mélòó ló kí? Ibẹ̀ ló sì lóun gbé tí ń kírun fún wọn. Ibẹ̀ ló ń sọ pé òun control, òun ló control bí òun ló ń control bí òun ló sì gbọ́dọ̀ ṣe báyìí. Àwọn ẹlòmíì tó ní lóde ń sọ fún pé access Ògbómọ̀ṣọ́, abẹ́ rẹ̀ ló yẹ kó wà. Àwa tá a jọ mọ Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ béèrè nǹkan kan lórí access mọ́. Tó bá ti fi Ògbómọ̀ṣọ́ sí náà ní ká ti mọ, ká dákẹ́, ká máa wò níran. Is that Islam? We are talking of something that is happening in between us tí a fail láti curtain rẹ̀ láàrin ara wa. Àwọn alọ̀rí nàgà wò òde Kírísítẹ́nì bú wa, oníṣẹ̀ṣe dà wá láàmú. Must you preach that? Mélòó lọ́mọ ìrun ọ̀hún kí láàrin wa? Mélòó lẹ ti encourage láti pé kọ́ mọ ìrun yẹn kí? Look, ẹ fẹ́ gba búrẹ́dì àti bọ́tà kúò lọ́wọ́ ọ̀bọ, kì í sóúnjẹ rẹ̀ àtọ́làtọ̀. Kò sọ́gbọ́n tí ẹ lè dá àfi kẹ́ ẹ wá ọ̀gẹ̀dẹ̀, kódà kó bá ṣe tó rà tí ò lè ṣe é jẹ fún ẹ̀yin ilé sọ sílẹ̀ fún ọ̀bọ. Yóò sáré síbẹ̀, yóò ju búrẹ́dì àti bọ́tà lẹ̀, ẹ̀yin ò mú ẹ̀gbọ́n ìpẹ́ tó wà ń bẹ̀, ẹ̀ ń jẹ́ lọ, torí kẹ́yìn bá lè lókun nínú láti fi ro kó tó fẹ́ ro. Òun náà sì jẹ ọ̀gẹ̀dẹ̀ náà báyìí, kò sì rọ̀ sí, yóò tún máa jẹ́ lájẹ lọ ni pé Ọlọ́run bá mi mú ẹ̀rí tó sọ oúnjẹ rẹ̀ lẹ̀ tí mo mú, èyí tí mo mú kí mo fẹ́ fi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So that is it. Two wrongs, they say, doesn't make a right. Kò sọ́nà tó fi lè make right láyé yìí. You don't convince me. I was saying something sometimes ago. Ọlọ́run yóò fi Nàìjíríà lọ́kàn balẹ̀, Ọlọ́run bá kò ní dá wa láàmú. In one of the interview tán ṣe pẹ̀lú mi ní Èkó níwájú ọ́fíìsì mi ní Copwave TV, wọ́n ní, "We want us to go and pray for Nigeria." Mo ní, "Well, I'm doing it in my own little way." "Alhaji, can't you have your own leisure time láti jókòó kó pray fún Nigeria?" Mo ní, tí mo ní personal problem sí tèmi tí ń dà mí láàmú, ní kí n lọ rí mọ́ ìgbàdúrà fún Nigeria? Yes, why do I start thinking of myself before the nation? The nation is not providing anything for me, rather than causing more problem to my life. That I've been telling people in Nigeria that we are sitting on time bomb. Ẹnì kankan ọmọ ìgbà tó lè explode. Gbogbo sùúrù tẹ́pọ̀lọpọ̀ bá lóun ní, nígbà tó bá tarí rẹ̀ kan kiri, yọ ta jáde. So you don't tell me that a very wonderful woman far there in Italy, kò mọ̀ ya mi, kò mọ̀ bàbá mi, mi ò mọ̀ ya rẹ̀, mi ò mọ̀ bàbá ẹ̀, just like programs like this tí mò ń ṣe ní Copwave TV àti Flip TV àti City Stand tó máa ń wò. Òdìjọ́ kan, mo ń make analysis ní, wàláhì tàláhì sọ́nà bíi láìlẹ̀ láìlẹ̀, mo ń make analysis ní pé mo ní ọ̀rẹ́ tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ tí màá pè pé fún mi ní iye báyìí, tí ó fún mi, tó bá dọ̀wọ́ mi, màá transfer rẹ̀. Òun náà tó bá ti ríṣẹ́ kan wá wo iṣẹ́ yìí níbi iṣẹ́ àjọ ń wo gbogbo ẹ̀ mọ́ra wọn tájọ ń ṣe. Ó wá pè mí níjọ́ náà, mo wá pè níjọ́ náà, mo ní, "À, mo fẹ́ rí epo sí mọ́tò mi, mo ń jáde lọ síbi kan, mo fẹ́ lọ rí iṣẹ́ nìkan, mo fẹ́ kó bá mi transfer ₦20,000." Ó ní, "Ah, ₦20,000 ni mo pè dáhùn." Look at somebody that used to give me ₦2-3 million tá a fi ṣiṣẹ́ tó máa dá padà fún. I'm now asking him ₦20,000. Wọ́n sọ pé 20,000 ni mo pè tó báyìí. Ha, owó yìí ó ti tóbi jù ní ìsìn. Mo ní, "Kí ló dé?" Ó ní, "Wàláhì tàláhì, Malam Muhammadu." Mo ní, "Na Malam Muhammadu, wallahi in na gaya maka cewa na yi wata 2 ban rike 5,000 a hannuna ba, za ka ce karya nake." Ó ní tí mo bá sọ fún mi pé mo ti lọ oṣù 2 tí mi ò di ₦5,000 lọ́wọ́ mú báyìí, ó ní wàá sọ pé irọ́ ni mo pa. I was giving that analysis on TV wípé kẹ́ wo bí tí Nàìjíríà dé dúró, àwọn tá à ń fọkàn sí pé èèyàn lè fẹ̀yìntì láti pé kán ṣe assistance fún yín, àwọn gan fúnra wọn kò ní. Ibo la fẹ́ lọ ká tó wá pé ká pé ìjọba là ń sọ̀rọ̀ bá? The next thing I heard ni pé ẹni tí ń present program yẹn, obìnrin yẹn pè é wípé kó sọ fún mi pé kí n send the account number mi. Mo send account number mi, lẹ́sẹ̀kẹsẹ̀ ó credit mi ní ₦50,000 nírọ̀lẹ́ ẹjọ́ náà. That is after the program. Bọ̀bọ́ yẹn padà wá bá mi lọ́fíìsì, ó send ₦50,000. 2 weeks after it, ó send ₦25,000. About a month after it, ó send ₦30,000. Ó bá débi pé the least money the woman can will send to me now nígbà míì is the least money she will send to me pé, "Alhaji, sorry o, things are not okay for us o, just pray for us o," is ₦100,000 tí yóò send sí mi. Wàláhì tàláhì, Ọlọ́run wọ láàyè ibi tí mo wà yìí, gbogbo tó bá kù nínú orí tí ọmọbìnrin yẹn tí ń bá ń wá, kọ́lọ́run bá kọ́ bá mi ṣe fún un, èyí tó ti ṣe fún, kọ́lọ́run bá kọ́ mọ́jọ kó bàjẹ́. Now tell me, if you now bring Nigeria in my front pé kí n ṣe àdúrà fún, kí n dẹ̀ ṣàdúrà fún obìnrin yìí, Mrs Joy là ń pè, even after losing her husband, she never lose focus in one or two things she is doing. Èmi pẹ̀lú àwọn tá a jọ ṣe program níjọ́ kan ló fowó ránṣẹ́ sí wọn tá a lọ rí ṣe ìrànlọ́wọ́ fọ́mọ aláìní. She is not a Muslim, I am a Muslim. Mùsùlùmí ẹgbẹ́ mi ló gbọ́ pé mi ò lówó lọ́wọ́, torí pé ìjọ́ tó gbọ́ pé mi ò lówó, ìjọ́ náà mo ti di olòṣì níwájú rẹ̀, ló ti ń bú mi pé aláìní kan ṣe ni. Ọjọ́ náà ló ti jọ́ tó ti lè gbọ́ pé kò sí lọ́wọ́ mi, torí pé mo sọ pé lágbájá fún mi ni mo ti dèèyàn burúkú níjọ́ náà, ló ti dẹni tí ò níṣẹ́ kankan lọ́wọ́, pé oníranù ni mí. Mùsùlùmí ẹgbẹ́ mi lójú ọ̀nà ti tẹ̀sìn. Moral, we don't have it. We don't have morals in what most of the things that we are doing. A ò ní àròjinlẹ̀, ọgbọ́n kò sí tá a fi lo làákàyè, làákàyè tá a fi máa rí òye n tó lè ṣẹlẹ̀. So perspective Islam gbé kalẹ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wa fi ń approach àwọn nǹkan tí ń lọ, n tó ń bí gbogbo nǹkan tẹ́ ẹ rí tí ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn bàbá wa Mùdírù.
N tó ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ nìyẹn o. Bàbá wa Mudiru, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo ti sọ nínú àwàdà níjọ́ kan bíi pé báwo ló ṣe fẹ́ dùn lẹ́nu ọmọ tí ìyá rẹ̀ jókòó gàtàgàtà tó ṣí i tán lẹ̀? Báwo ló ṣe fẹ́ dùn lẹ́nu ọmọ láti sọ fún ìyá ẹ̀ pé ìyá mi pàdí mọ́? Báwo ló ṣe fẹ́ dùn nínú ẹ lójú? And this guy is saying the right thing. Tó fẹ́ sọ is the right thing, but ó kú ọgbọ́n àti làákà àti òye tí ó fi gbé kalẹ̀ fún mọ̀mọ́ yẹn. Tó bá ti ń sọ pé ìyá mi ẹ pàdí mọ́, ó ti dé bú. So all these things, moral, gbogbo nǹkan sì ń wí ń bẹ nínú ẹ̀kọ́, nínú ẹ̀kọ́ Islamically. So ntọ́pọ̀lọpọ̀ máa rí tá máa obtain ni pé ẹ jẹ́ ká wá bá ṣe sọ̀kalẹ̀ Kùránì. Tá a bá ti sọ̀kalẹ̀ Kùránì, àwọn ọmọ pé ntọ́ wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. That is the truth. The moral teachings yẹn kò sí níbẹ̀. So ibi tí àwọn èèyàn wá gbé ti ń expect pé a ó tún máa ní ẹ̀kọ́ sí i, a ó máa ní ẹ̀kọ́ sí i, a ó máa ní ẹ̀kọ́ sí i. Ìní tá a bá lọ bí ìkómọ, tá a bá lọ bí ìyàwó, tá a bá lọ bí òkú, tá a bá lọ bí kíní kan, opportunity tá a bá ti grab. Ìwọ tó bá jẹ́ àfa onílàákàyè, Professor Tijani, wọ́n invite wọn sínú program kan tí àwọn NCAM tán ṣe ní l'Ógbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n ṣe presentation wọn lórí a lot of things that lose Islamically, I was so baffled. Ó tọrọ mọ̀mọ́ ni, why not catch them with what they need and what they want? Ẹ fi ìwà àti ìṣeṣe fi kó wọn mọ́ra náà. Àáfàá tó jáde lórí social media tó sọ pé orí Kìrìsìtẹ́nì ọ̀dà àbí orí oníṣẹ̀ṣe ọ̀dà, ẹ bi léèrè pé kó búra wípé nínú list àwọn tó jókòó tí ń ṣe àdúrà fún, tí ó bá sí oníṣẹ̀ṣe láàrin wọn, tí ó bá sí Kìrìsìtẹ́nì láàrin wọn. Àbòsí wo làwọn àjọ ń ṣe forí ara wa? À ń sọ, why do I use pé àbòsí forí ara wa? Òun ni wípé a lérò pa ń ṣe fún Islam ní orí ara wa là ń ṣàbòsí fún. Ta sọ pé àwọn campaign fún Islam, ṣé Islam ràn wá pé ká campaign fún àwọn ni? It's not a political party, it's not a political group, it's a religion, and it's the first thing is total absolute submission. Gbogbo ara pátápátá lèyìn ó júlẹ̀ fún Ọlọ́run Ọba, which means pé gbogbo tó bá ṣe, tó bá sọ, kọjá pé lórí òdodo, o gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ lórí rẹ̀. Tó o bá ní ẹ̀kọ́ lórí rẹ̀, problem ni, problem ni. Kálukú pẹ̀lú irú nature àwọn àáfàá tó kọ́. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àáfàá tẹ́ ń rí níta lórí social media tó bá fẹ́ mọ́ sọ̀rọ̀, níbi tí wọ́n mọ̀ parí rẹ̀ sí, wọ́n mọ̀ pé ọmọ Markazi làwọn, ọmọ Àdàbí làwọn. Wọ́n sá make sure pé àwọn lórí attach ara àwọn máwọn tó ti lóókọ lóókọ kán lè bá a mọ rí àpẹẹrẹ ẹ̀sìn yìí ní ara àpẹẹrẹ bí wọ́n mọ̀ tí mọ̀ pé tí wọ́n bá ti dákọ̀ Àdàbí, àwọn bàbá àgbà, bàbá wa, àbí tí wọ́n bá sọ pé oníwàásí àgbáyé, abájọ tí wàásí rẹ̀ fi rí báyìí, tàbí tí wọ́n bá ti wá sọ pé bàbá wa Sheikh Adam, tí wọ́n bá ti pé Sheikh Adam, àwọn èèyàn máa wo ìmọ̀yún ni. Sheikh Adam, ìmọ̀yún ni wọ́n máa wò, ìní wọ́n wò mọ́ nítọ̀hún la tí ń fi ń baṣẹ́ Ọlọ́run ọba jẹ́ jìnnà. Tá ò mọ wo ẹni tí ń sọ ọ̀rọ̀ yẹn pé ṣé nǹkan tó ń sọ yìí sọ wà lára rẹ̀ nítòótọ́. Mi ò kí ń ṣe afá onítàn, but I try to study the little I can comparatively. Nǹkan tí mo kàn mọ̀ ni pé Islam, I am a Muslim with conviction, but ẹ̀kọ́ tí mo kọ́ lára Islam, ó kọ́ mi lọ́gbọ́n tó fi jẹ́ pé astaghfirullah azim, astaghfirullah azim, astaghfirullah. Ó kọ́ mi lọ́gbọ́n débi pé èmi Kìrìsìtẹ́nì, àwòjọ ṣe, àwòjọ gbé, àwòjọ mọ̀ ṣe dáadáa pẹ̀lú ara wa. Ó kọ́ mi lọ́gbọ́n pé èmi pẹ̀lú oníṣẹ̀ṣe, àwòjọ ṣe, àwòjọ gbé, a ò ní ní problem pẹ̀lú ara wa. N tèmi ń ṣe nínú tẹ̀sìn tí tèmi ni my best ever friend when I was a child was a Christian. He is a Christian, Timothy James, ọmọ Ògbómọ̀ṣọ́ náà lòun náà. Other ones who have benefited from me nígbà náà, they are Christian. Àyànwọlé, He's a Christian. Nínú àwọn ẹlòmíín náà tọ́lọ́run tó ní wọ́n tó benefit lára mi, a lot of them are there tó pé they are Christian. Kò wọn ò disturb ẹ̀sìn mi, mi ò disturb ẹ̀sìn wọn. Up till now, we play like babies láàrin ara wa. They don't disturb me when I go for my prayers, and I don't disturb them when they are going to their churches. So kí ló wá lè bí nǹkan tẹ́lẹ̀ tá à ń ṣe ní ìsìn? Nínú kọjá pé ni tí ń sọ ọ̀rọ̀ ò ní ìmọ̀ tó, tàbí kó jẹ́ pé àwọn kan ni wọ́n rán níṣẹ́ láti fẹ́ dá wàhálà lẹ̀, àwọn kan ni wọ́n gọ̀ sábẹ́ ẹ̀sìn láti pé kán lè bá lọ rí dá wàhálà lẹ̀. Bọ̀ tí wọ́n bá gọ lábẹ́ ẹ̀sìn láti pé kán lọ rí dá wàhálà lẹ̀, ṣé bí a ṣe ń pèpè sínú ẹ̀sìn la ṣe ń pèpè sínú ẹ̀sìn fúnra wa? Bàbá Mudiru, Ọlọ́run ọba yóò jẹ́ kó yẹ pé kí fídíò mi kọ́lọ́run ọba kójú kó lè kàn yín lára. Ẹ béèrè nínú àwọn cases tó wà ní kóòtù dáadáa tó pọ̀ kálẹ̀ káàkiri. Àwọn bloggers mélòó náà ti wà ní kóòtù pẹ̀lú ara wọn? Ẹ lọ rí béèrè. Ẹ ò ní bá Michael versus Jibril, àbí kẹ́ ẹ lọ bá Jibril versus Jacob. Ẹ ò lè bá Ògúnbíyì against Usman àbí against Paul. Bẹ́ẹ̀ ń ṣe ń bá Musa in court against Aliu, bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀ rí Musa Diku pẹ̀lú Shakiru tẹ́ ẹ̀ mọ̀ bá wọn court. Wọ́n sì máa jọ lérí láàrin ara wọn ní pé àfi tá a bá jọ rẹ́yìn ara wa. Ẹ dákun, kí ni ẹ̀kọ́ tẹ̀yìn bàbá wa kọ́ wa nígbà tí àwọn mùsùlùmí méjì tí wọ́n bá ń jà? Ẹ ti ní wọ́n ti yapa nínú ẹ̀sìn òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe wí nínú ẹ̀kọ́ tẹ́ kọ́ wa. Òun ni wípé tí ẹ̀mí ọ̀kan nínú wọn bá fi lè lọ, àwọn méjèèjì wọ́n jẹ wọ́n kúkú kèfèrí ni, torí pé àníyàn eléyìí ò dá sí eléyìí, àníyàn eléyìí náà ò dá sí eléyìí. Kálukú wọn náà ń wá ẹ̀mí ara wọn. Nílẹ̀ Yorùbá wọn ní àkíntì kóòtù dé kádọ̀ rẹ̀. Nígbà tí Musa Díkù bá wá gbé Abubakar lọ sí kóòtù, ẹ wá dé ìgbà tí ẹ ti dé kóòtù tán, ẹ wá ní ẹ jẹ́ ká jókòó ká wá mọ̀. Lẹ́yìn ìgbà tó yẹ pé lórí same social media láti blast ìyá bàbá nǹkan kan ara wa, ìhòhò ọmọ wọn kìíní kan, ẹni tó ràn lọ́wọ́ rí, ẹni tó kù díẹ̀ ká tó fún, bí ìyá rẹ̀ ṣe rí, bí bàbá rẹ̀ ti ṣe rí, láàrin ara wa là ń ti sọ. Kò kan Paul, kò kan anybody. Ẹ wo mentality àwọn èèyàn wa nísìn. Last 2-3 years ago, if I'm not mistaken, maybe 3 or 4 years, a rí ọ̀kan nínú àwọn ọmọ tọmọkùnrin takasufi, ó lọ síbi maulud. Dressing rẹ̀ lásán gan tán lè attend sí. Wọ́n pè é, ó wá fún wọn lówó níbẹ̀ torí pé wọ́n fẹ́ fún wọn lówó. Wọ́n hó tẹ̀lé àtàwọn tó máa ṣe zikiri, gbogbo wọn náà hó tẹ̀lé tán pàdé rẹ̀ báyìí. Ṣé John ló mú lọ síbẹ̀ àbí Paul? Ṣé Ògúnníyì ló mú lọ síbẹ̀? Ta ló invite ẹ? The same mùsùlùmí náà ló sọ pé òun fẹ́ ṣe Lailatul Qadri, nípa ẹ̀ máa bọ̀ wá fẹ́ ṣe Lailatul Qadri o. Nígbà tó fẹ́ ṣe, ó tún lọ rèé pé bàbá wa kan onísọjí tán ní òun náà tó di Kìrìsìtẹ́nì, wípé nínú àwọn àgbàlagbà àwọn tí wọ́n wà bá wa ṣe àdúà àti láti bá wa wá ojúrere Ọlọ́run níbi Lailatul Qadri, bàbá wa báyìí báyìí láti kíní wọ́n ṣe bánà rẹ̀, wọ́n gbé jáde, wọ́n polówó rẹ̀ káàkiri ilé ayé. Ṣé Paul àbí John ló ṣe kíní yẹn? Bàbá wa aṣíwájú mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, it's a big challenge before you. It is a very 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 big challenge before you pé láàrin mùsùlùmí sí mùsùlùmí, àyímọ̀ mélòó lẹ ti mọ̀ phone number àyímọ̀ mélòó, chairman àyímọ̀ mélòó ló wà lọ́wọ́ yín pé responsibility tán gbé fún yín yìí, wọ́n ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn lórí? Ṣé ẹ rántí pé nínú ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ, ẹ sọ pé nígbà tẹ́ fẹ́ jẹ, wọ́n ní kẹ́ ẹ mú lẹ́tà lọ sọ́dọ̀ ìmáàmù yìí, ìmáàmù yìí, kẹ́ ẹ máa mú lẹ́tà káàkiri bóyá ẹ ó gba approval gbogbo àwọn ìmáàmù yẹn, because at that time gbogbo wọn ni wọ́n bá screen yín láti pé kẹ́ ẹ mọ bá ṣe fẹ́ ṣe. Kò dàbí táyé ti sìn tẹ́lómi ó tó Bribe wọlé pé kán lè bá fún jẹun kankan, torí pé wọ́n fẹ́ pe ọ̀rẹ́ rẹ̀ ní Germany, wọ́n fẹ́ ṣe pé àwa náà la wà ń bẹ̀ ṣẹ́ni pé àwa náà la wà nínú iṣẹ́ Ọlọ́run. It doesn't call for drumming, it doesn't call for ìṣesí àtiwà ìlà owó nínú rẹ̀. Èmélòó lẹ ti ṣe nínú rẹ̀ láti stop, láti curtail nínú eléyìí? Láìpẹ́ yìí, láìpẹ́ yìí la rí ọ̀kan nínú ọmọ ìyá wa tó gbìyànjú, tó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ láti lọ gba mọ́sálásí tí wọ́n tì lódidi ọdún 5 tí wọ́n ṣe. Bàbá wa, ẹ ti jẹ́ aṣíwájú àbí ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá ní 40 years ago, wọ́n sì ti mọ́sálásí fún ọdún 5. A ò rí pátá ẹkú láti pé kẹrìbí ṣe. Kí ni wọ́n fi yín joyè fún? Láti pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ rí mọ́ hunt fún gbogbo tí máa ń lọ báyẹn, ibi tó bá kù díẹ̀ kàtó pẹ̀lú wọn, kẹ́ ẹ tún wọn ṣe. Gbogbo tó bá ṣe, wọ́n pè yín láti pé kẹ́ ẹ wá náà tí Ọlọ́run ṣe fún yín sójú ọ̀nà ti tọ́lọ́run. Kì í sowó nìkan, ọgbọ́n, òye, làákàyè àti time yín lẹ fẹ́ dedicate fún ẹ̀sìn Islam. Kì í ṣe pé kán pè yín wá sí ibi àpérò lórí bí ọ̀rọ̀ Islam ó ṣe dá, kẹ́ ẹ tó máa pẹ́ kẹ́ ẹ tó débẹ̀, kẹ́ ẹ tó wá lè máa sọ boldly, kẹ́ ẹ sọ oríjì mi mọ́ pẹ́ kí n tó wá, for one reason or the other lọ́fà tẹ́ fi pẹ́ kẹ́ ẹ tó wá. Àtúnṣe wo lẹ wá fẹ́ ṣe lórí Islam? Ẹ wá débẹ̀, ẹ wá sọ bọ́ǹbù ọ̀rọ̀ lẹ wá yẹ̀yìn padà, ẹ wá sí ibẹ̀ mọ́ láti pé kẹ́ ẹ fetí gbọ́, kẹ́ ẹ fojú rí nǹkan tí ń lọ. Is that leadership? So gbogbo nǹkan tẹ́lẹ̀ tá à ń ṣe yìí, àwa là ń fọwọ́ ara wa cause problems fúnra wa. But at the end of the day, ọ̀tọ̀ làwọn tá à ń rí, àwọn míì là ń fi ojú sí lára páwọn náà ń jẹ́ problem fún wa, tó jẹ́ pé àwa gangan ni problem ara wa. Bàbá wa Ibà Abógundé, Ọlọ́run bá yóò bá lọ rẹ̀ mí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ gidi. Mélòó nínú wa ló lè jáde ní ó lè jáde tó lè sọ tí ń jẹ́ òkodoro òdodo ọ̀rọ̀ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ lójú gbogbo àwọn èèyàn níbẹ̀ yẹn? But àwọn ẹlòmíì tún ti mú dání, wọ́n ti bẹ̀rẹ̀ sí mọ́ sọ ọ̀rọ̀ burúkú tán bá fẹ́ mọ́ sọ. Anyway, ayé ìgbà kan láàmú sọ pé lágbájá ọsọ báyìí, ọsọ báyìí, ọsọ báyìí. We are wasting our time. We just have to make ourselves known to the whole world láti pé kán mọ̀ yìí pé nǹkan tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé níbi kankan ní ọwọ́ ara wa ní tàǹfà yìí wà. Bàbá mi ò pé ká ẹ pè mí síbi àpérò, but tó bá ti pọ́ fẹ́ jókòó, gbogbo àwọn tí wọ́n ń rí mi ní ìrí wípé mò ń dà lúrú ni èmi mò ń bá àárín wọn jẹ́, mò ń ṣe kìíní, ẹ dákun, ẹ pè mí sí àárín gbùngbùn gbogbo wọn kan wà lórí ìjókòó, kẹ́ ẹ bí mi léèrè pé kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wá ru ọwọ́. Mo bẹ̀ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá, ibi tí wọ́n bá gbé ti jẹ̀bi ọ̀rọ̀ yín, gbogbo yín ni kẹ́ ẹ papọ̀ kẹ́ ẹ rán mi lọ sẹ́wọ̀n. I'm confident about what I'm saying. Kò sí Christian kankan tó bá wa dá sọ̀rọ̀ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ o. Kò sí oníṣẹ̀ṣe kankan tó bá wa dá sí nǹkan tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ o. Ẹnu ara là ń fi ń pe ogun, ẹnu ara wa là ń fi ń pe wàhálà. But yet mùsùlùmí náà ní ń kó owó rẹ̀ tí ń lọ rèé kó fún Christian láti jáde wá sí orí social media kí ó máa bú ọba àlú, kí ó máa bú àwọn mùsùlùmí, kán máa yẹ̀yẹ́ wọn. Kìí ṣe pé ẹlòmíì ni, mùsùlùmí ni. Àwọn ń béèrè pé kí ni nǹkan tó fẹ́ drive nínú rẹ̀, kí ni nǹkan tó fẹ́ jẹ́, nǹkan tó fẹ́ gbà lábẹ́ rẹ̀. Ẹ wà lórí béèrè pé ṣé àwọn tá a wí yìí, ṣé onímọ̀ ni wọ́n, àti pé ṣé inú ilé onímọ̀ náà ti jáde? Tí wọ́n bá tiẹ̀ ní, kí ni èròǹgbà wọn lórí pé kí ìmọ̀ yìí kó lè bá àjọba nínú ọkàn wọn? Kì í ṣe pé nìkankan ní sponsor nǹkan tẹ́rí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ o. Not a Christian, not a traditionalist, mùsùlùmí ẹgbẹ́ wa náà ni. Ẹ ò lè bá pé wọ́n gbé ẹ Mudathir Hamzat kẹ́ gbọ́ pé Paul ló gbé. Rárá, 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 Paul kọ́ ló gbé o. Mùsùlùmí ní competition against Mudashir Hamzat, Mudashir ẹ ẹ ẹ Animashaun, kì í ṣe Christian.
Lórí pé a ó da ẹ lákẹ́, ò gbọ́dọ̀ sọ̀rọ̀, kó rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀ kó mọ̀ sọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa Ìbátan wí pé nígbà tí àwọn ti wí, nígbà tí àwọn ti wí, nígbà tí àwọn ti wí tí wọn ò ti gbọ́, làwọn wá dákẹ́, làwọn wá ń wò, wọ́n wá escalate, wọ́n wá escalate. Èmi personally, nígbà tí mo fi bẹ̀rẹ̀ àwọn voice note kálẹ̀ káàkiri, mo ní mi ò ní invite ọ̀kankan nínú àwọn ọ̀rẹ́ mi tá à ń jọ ń gbébi tí mò ń gbé lẹ́kọ̀ọ́ kí wọ́n bá mi dá sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ìlú bàbá títí mi ni. A ní àwọn onímọ̀ níbẹ̀ tí wọ́n lè bá wa ṣe, tí wọ́n lè bá wa tò láàrin ara wa láti pé ká gbé ìmọ̀ kalẹ̀. Bàbá Mudiru Markaz, ẹ bá béèrè lọ́wọ́ Chief Imam LAUTECH, ẹ̀kọ́ wo ni àwọn ọmọ tán kírun lẹ́yìn wọn fẹ́ kọ́ nígbà tí wọ́n bá rí òdodo ńlẹ̀ tí wọ́n bá lè sọ? Èmi mo add wọn sínú platform láti mọ̀ pé ká máa gbọ́n tí ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n bá pè wọ́n lóde pé nǹkan báyìí it's very very unfortunate pé nǹkan tí ń sọ yìí yóò wá mọ̀ pé opinion tèmi ní. Ṣé opinion tí yín la fẹ́ fi ṣiṣẹ́ ní àbí tí aya Quran àti hadith tó bá wí? Most of the people you see ní Ògbómọ̀ṣọ́, they live by personal opinion. Àwọn tí wọn ò live by personal opinion nínú wa, we are very very limited. Àwọn tó live by personal opinion, they have the power, they have the money, they have the personality, they have all what it takes láti fi ìrìn àjò ìgbésí ayé. You can see it even in the committee tẹ set up lórí nǹkan tẹ parí nísìn, débi pẹ́ni tó sínú committee, wọ́n fi ń force ẹ̀ níbi tágbára wà, wọ́n tó lo agbára wọnú bẹ́ẹ̀ pẹ́ni tó sínú committee kó jáde kó sọ̀rọ̀. Kì í ṣe conference eléyìí o, àwọn tó announce pé wọ́n jáde níbí, ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀ náà. Ẹ set up committee kẹ́ ṣèwádìí lórí rẹ̀, bó o níwèé ṣe dé ọwọ́ Yunusa àti fi translate ẹ̀ ní Yorùbá as against àwọn committee tán set up. Báwo ló ṣe níbi wọnú àwọn committee yẹn? Baba Mudiru Markaz, ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn, are they really living by what they are teaching? So ẹ kò sí problem láàrin mùsùlùmí àti Christian l'Ógbómọ̀ṣọ́ o. Kò sí problem láàrin mùsùlùmí pẹ̀lú oníṣẹ̀ṣe l'Ógbómọ̀ṣọ́ o. Kò sí problem láàrin oníṣẹ̀ṣe pẹ̀lú Kristẹni o. Kristẹni àti oníṣẹ̀ṣe, wọn ò gang up lórí mùsùlùmí o. Àwa mùsùlùmí là ń gang up lórí mùsùlùmí ẹgbẹ́ wa. Ẹ lọ́ọ́ rí béèrè lọ́wọ́ gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ mọ́ sí ní kẹwàá wádìí. Oríṣiríṣi ìjọ ló ti dìde, àwa ní group báyìí, àwa ní group báyìí, lórí ìrìn àjò ẹyọ kan wípé ẹni tí ìbí rẹ̀ tọwọ́. I am not the type tí wọ́n máa gbé voice note jáde pé ẹ máa gbọ́ voice note, ẹ máa gbọ́ voice note. Mo tún ní voice note míì lọ́wọ́ tó confirm wípé Yunusa ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ dépòdépò pé yóò jọ ọmọ inú ilé kan nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n gbé voice note yẹn wá sórí platform wa tí wọ́n jọ ń sọ̀rọ̀ pẹ̀lú ará Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ará tọ̀hún, láwọn tó jọ mọ́ra wọn, tí wọ́n jọ ń fi kíní yẹn ṣe yẹ̀yẹ́ láàrin ara wọn lórí call. Àti nírú rẹ̀ bẹ́ẹ̀ bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin, bíi márùn bẹ́ẹ̀ tí gbogbo ayé gbọ́. Is it not time to bring things that are wrong, to put it into the right perspective láti pé ká lè bá rí nǹkan tá a fẹ́ ṣe? Now to conclusion. Kábíyèsí wa, ọba wa Ghandi Afọlábí Ọládùnní Láòyè Orúmọgẹ́gẹ́ kẹta has no, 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 nothing against Islam, rather than Ọlọ́run bá yẹn kalẹ̀ fún wa láti ṣe ìrànlọ́ fún wa Islamically ni. Torí tó bá jẹ́ pé alákatakítí ẹ̀sìn kan lọ́lọ́run bá ní kó jẹ́ olórí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ọba ti lànà, Ògbómọ̀ṣọ́ ọba ti lànà. Gbogbo ohun tí èmi Zubair Muhammad Taofik tí mo sọ, lẹ́tà tí mo kọ, ìwé petition tí mo kọ sí the most powerful body, that's how I take it to be, the most powerful body Islamically tó yẹ kó wà nílùú Ògbómọ̀ṣọ́, tó yẹ ká yẹ pé ká máa bẹ̀rù gẹ̀gẹ̀gẹ̀, ká pé ńlá fẹ́ kọ́rọ̀ ẹ̀sìn lọ bá, torí gbogbo wọn gbọ́dọ̀ jẹ́ onímọ̀ kan tó lè máa jẹ́ ìmáàmù mọ́sálásí jímọ̀. Àwọn náà ni àyímà. Mo kọ́ kínní sọ́dọ̀ àwọn àyímà, ẹ bá wa ṣèwádìí lórí nǹkan tó ń dá. Tẹ́ ẹ bá discover pé bó ti ṣe rí nìyẹn, let him go out. Tí kò bá sì jẹ́ pé bó ti ṣe rí ni o, ẹ ṣe findings.
Ẹ̀ẹ́mẹ́lú la fẹ́ mọ continue láti mọ sọ kí ní lọ ẹ̀kọ́ kan ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà? Ẹ lọ ní ilé yín, kẹ́ lọ rí yanjú ọ̀rọ̀ ní ilé yín. Wọ́n pe àwọn aráàlú lẹ́jọ́. Nǹkan tí wọ́n kàn ṣe nígbà náà ni pé wọ́n kàn join ní àwọn àyímọ̀ lọ sí kóòtù ni, but nínú pé wọ́n fẹ́ deal pẹ̀lú àwọn àyímọ̀ kán ṣọ̀tẹnu àwọn àyímọ̀ ní òfin jẹ́ káyímọ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́ l'Ógbómọ̀ṣọ́. Níjọ́ tí wọ́n ti lè invite àyímọ̀ lọ sí area command office, including myself, tá a fi jọ lọ rèé fèsì area commander àjọ náà lọ́hùn, tí àwọn àyímọ̀ ti tán ti fún wọn ní lẹ́tà yẹn, wọ́n ń pe kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni in group tó wá rí pé everybody fi wá lọ síbẹ̀. Nígbà wọn ti di ní ìsinmi, ti di pé kálukú ti bẹ̀rẹ̀ sí mọ USA. Ẹ mọ̀ jẹ́sẹ̀ tó bá yẹ kọ́rọ̀ ìmọ̀ọ́mù rẹ̀ ti ká mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ sì lè mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ bọ́rọ̀ Islam ni in ló jẹ́ kí gbogbo wọn kí wọ́n lọ rèé weak, torí pé wọ́n ti fi òfin, wọ́n ti fi shape wọn. Wọ́n dẹ̀ rí pé wọn ò lágbára. A dẹ̀ rí pé wọn ò lágbára in terms of power and money l'Ógbómọ̀ṣọ́ tòótọ́. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ta ló fẹ́ gbé mọ́tò bọ àwọn àyímọ̀ nídìí tí ì bá ṣe pé ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn rẹ̀, tó fẹ́ ṣe dáadáa fún wọn, tó fẹ́ gbé bọ́ọ̀sì fún wọn pé tẹ́ bá níbi tẹ́ ń lọ, ẹ fi epo sí i? Eléyìí ló fẹ́ gbé bọ́ọ̀sì fún wọn tó bá yẹ pé tó bá fẹ́ lọ láti lọ rí ṣèdájọ́ ọ̀rọ̀ kankan tó fẹ́ kọlu òun, tí ò ní sọ pé kán yọ táyà mọ́tò yìí o, wípé òun lòún rà fún wọn. Ó ti ń ṣẹlẹ̀ already now, torí gbogbo àwọn tí wọ́n ṣe oore fún nígbà náà nínú wọn pé àáfà alágbájá, mo gbọ́ pé wọn náà bá wọn jókòó, só lè yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tó ọmọ rẹ̀ ò rówó school san, èmi mọ̀ wọn bá san. Àáfà alágbájá, sọ yẹ kó lè rí bẹ́ẹ̀. Ìgbà tó fẹ́ lọ sí Mẹ́kà, èmi mọ̀ wọn lọ sí Mẹ́kà. In tójú kọ́ Ògbómọ̀ṣọ́ kó débi tó dé nìyẹn. People are much more afraid of a being than Allah. Wọ́n ń bẹ̀rù èèyàn síwájú Ọlọ́run Ọba. Nǹkan tó ń ṣe wá nìyẹn, torí pé àwọn tí wọ́n ń champion gbogbo bí ìlú Ògbómọ̀ṣọ́ ṣe rí bó ṣe rí, kò sí Christian nínú wọn o, kò sí Christian nínú wọn o, kò sí oníṣẹ̀ṣe níbẹ̀ nínú wọn o. Àwọn tí wọ́n ti sọ pé àwọn ń ṣe oore, wọ́n ń ṣe oore, wọ́n ń ṣe oore, oore òun náà wá dé ní ìsìn náà fi ń ṣe ìrègùn fáwọn àáfàá. Aṣọre báyìí fún ẹ̀ṣọ́ ẹ̀ka lè bẹ níbí, aṣọre báyìí fún ẹ̀ṣọ́ ẹ̀ka lè bá níbí. Àwọn á ń bẹ̀rù èèyàn, wọ́n á fi ń ṣe Ọlọ́run Ọba ló fi débi tí a bá dé. Bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nu wọn lọ́ka ó gbéra báyìí tó bẹ̀rẹ̀ sí mọ àwòrán tán ṣe rí bí mùsùlùmí ṣe ń ta ilẹ̀ mùsùlùmí fún Kìrìsìtẹ́nì. Ẹ má jẹ́ kán rí ti tèmi wí, ẹni kálukú ń wí lórí ọ̀nà ti sìn. Tí èèyàn ò bá rí tiẹ̀ wí ńkọ́? Ọlọ́run Ọba tó dá wa ń rí ẹ, ó sì ń wú ẹ níran. Òun ló mọ bí ó sì jáde sí gbogbo wa. Bàbá Mudiru Markaz, ẹ dákun, Ọlọ́run Ọba yóò bá mi fi àlàáfíà kún àlàáfíà yín. Mo fẹ́ kẹ́ ẹ recognize ìjókòó àyímọ̀ Ògbómọ̀ṣọ́ pé wọn ò kéré, ìmọ̀ náà ń bẹ lára tiwọn. Àwọn sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ committee kéékèèké, kán má ṣe committee kankan, má ṣe kìíní, kán má ṣe kìíní. Tí ẹ bá rí wípé mi Zubairu Muhammed Taofik ni wọ́n bá dá wàhálà tó wà nílẹ̀ sílẹ̀, ẹ dákun, ẹ pè mí, ẹ fi mí hàn gbogbo ayé pẹ́ni tó dá wàhálà lẹ́nu. Ní ọ̀nà wo ni mo fi dá wàhálà lẹ̀? Ẹ má pè mí nìkan o, àwọn tí wọ́n tún wá ń kó owó wọn kalẹ̀ lábẹ́nú mú kí wọ́n mọ̀ sọ pé àwọn lọ́wọ́ ń bẹ̀, but Ọlọ́run ṣe a ní fídíò tí wọ́n fẹnu ara wọn náà tán fi ń sọ wípé tí wọ́n bá ti réèyàn wá sọ fáwọn pọ́nmọ yéé sọmọ inú ilé ẹ̀ra àwọn ọjà wọ níbẹ̀ o. Ògbómọ̀ṣọ́ lálàáfíà ara. Àwọn èèyàn sì ní ẹ̀rí páwọn èèyàn ti lọ bá wọn, bá wọn, bá wọn. Ẹ̀rí fẹsẹ̀ múlẹ̀ pé wọ́n ti padà mọ̀ pé kì í sọmọ ilé ayé lára, but eré tí wọ́n ń sá ni pé ojú ó ti owó, ojú ó ti owó, a ṣe á gbọ́ ipa wà látà náwó tó báyìí látún wá lose. Ọwọ́ ajẹ́ pé lọ́ba ní kàtí ò ní nǹkan kan, òun náà wá sọ fún wọn pé nǹkan ọ̀dà, gbogbo ayé wá ń tẹ̀lé. Ọlọ́run ni wọ́n ń tẹ̀lé, kì í ṣe mi Zubair Muhammad Taofik. Òdodo ni wọ́n ń tẹ̀lé, wàláhì. N tí ń dààmú Ògbómọ̀ṣọ́ nìyẹn o. Wọ́n ń wò pé àwọn ní owó lọ́wọ́, àwọn ní agbára, àwọn ní ipò, àwọn ti lo owó àwọn ti lo agbára, àwọn ti lo ipò wọn, wọ́n wá ń kọlu Ọlọ́run lára mi. Èmi Zubairu Muhammed Taofik tí mi ò ní ni wọ́n lérò pé àwọn ń bá jà. Wọn ò mọ̀ pé òdodo làwọn ń kọlù. Ọlọ́run ọba sì ní àti òkè àti ilẹ̀ àti gbogbo nǹkan tó wà nínú rẹ̀, òun dá bilhaku, lórí òdodo ló ń fi dá. Lópin ìgbà tí nǹkan bá ti lè yẹ kúrò níbi òdodo, gbogbo bí tẹ́ bá gbẹ́sẹ̀ sí náà ní ọ̀wọ̀.
Aṣọ tí mo wọ̀ lọ́rùn mi yìí, ó ní colour míì. Kò sí nǹkan míì tó fi jẹ́ kó ní colour míì ju wípé wọ́n kì í bọnú aró ni láti change colour rẹ̀. Òwú tó gbé jáde funfun ni, wọ́n rí mọ́ kan ni ló fi change aró rẹ̀. Ọlọ́run ọba yìí, ẹyọ kan oṣù ní gbogbo ìwà yóò tí kálukú bá lòun bá fẹ́ wù, Ọlọ́run bá ń wò wá níran ni. Ẹ máa wù ú, Ọlọ́run bá ń wò wá ni. So ẹ̀yin bàbá wa Mudiru Markaz àti gbogbo àwọn èèyàn, mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rèé mọ̀ kó sì mọ lu agogo létí wa ní gbogbo ìgbà pé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wàláhì tàláhì, kò nípa kí nǹkan ká burú kan tó ṣe ẹ̀sìn Islam. Kí n tó lọ, máa fún yín ní example mẹ́ta. Wọ́n ní a ò gbọ́dọ̀ ṣe tafsiri, a ó rí ibi tí wọ́n gbé ti fẹ́ ṣe tafsiri ní gbòòrò Ògbómọ̀ṣọ́. Bàbá yìí sá fún pé kíkiní ẹ̀ kó má ṣẹlẹ̀. Wọ́n fún wa ní hall gbogbo òlu, oníṣẹ̀ṣe àjọ níní, mùsùlùmí ní àjọ níní, àwọn Kìrìsìtẹ́nì àjọ níní, hall ààfin ni. Ẹ̀yin mùsùlùmí, ẹ wá jókòó. Wọ́n kọ́kọ́ fún wa ní time, wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ làwọn gbà kan máa ṣe tafsiri. Ńgbà tó yá, wọ́n ní sí ẹ̀ẹ̀mẹ́ta yín wọ́n tó yín, mẹ́ta ò tó wa, gbogbo ọjọ́ la fẹ́. Wọ́n náà mú fún yín ní gbogbo ọjọ́. Ìǹtẹ̀ bá tún wá nídìí láti pé kẹ́ fi ṣe tafsiri, àwọn provide ẹ̀. Wọ́n tún pa àwọn electrician lọ́rẹ̀ bá wọn wo ibi tí náà bá kù sí, nǹkan kan bá kù sí, ẹ ṣe torí pé kán lè bá àrí tafsiri wọn ṣe. He is a Christian, but wọ́n wá wò pé tí àwọn ò bá ṣe bẹ́ẹ̀, tí àwọn mùsùlùmí, èmi ni màá ṣe tafsiri, wọ́n kó ṣe ọ̀dọ́wọ́ dàbí ilẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá làwọn kan ṣe tafsiri láàárọ̀, àwọn kan ṣe ní ìyálẹ̀ta, àwọn kan ṣe ní ìrọ̀lẹ́, àwọn míì ò sì tún ṣe ní alẹ́. Bọ́n ṣe ń ṣe ní Central Mosque ìgboro Jọ́ọ̀sì nìyẹn. Ní gbogbo inú àwẹ̀ ni bọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀. Bọ́tílẹ̀ Yorùbá láwọn sọ pé NASFAT, àwọn ọmọ NASFAT lọ́wọ́ láàárọ̀, àwọn ọmọ àyímọ̀ àwọn náà wá lọ́sàn-án, àwọn ọmọ nàkọ́míọ̀n lọ́wọ́ rọ̀lẹ́. Ẹ wọ́n fẹ́ àwọn náà, kódà àwọn náà balẹ̀ kọjá. Á mọ wà kan tá a kà léra wa lẹ́sẹ̀ ni, kì í ṣe pẹ́kọ̀ọ́ la lórí kọ́ nínú nǹkan tá à ń lórí wò, even nínú àwẹ̀, torí pé kọ́mọ̀ bá sí ìjà bàbá wa fún wọn níbẹ̀ tá a fẹ́ lórí lò. Àkọ́kọ́ nìyẹn. Nígbà tó di bí ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní a ò gbọ́dọ̀ kírun àfi dán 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 afẹ́ akọ̀, débi pé wọ́n fi wá sọ pé wàkílì mùsùlùmí fún gbẹ́lẹ̀ Yorùbá, wọ́n láwọn ni wàkílì, bí wọ̀zírì ní bí wàkílì ní ìmòye tán pè fún wọn láti Ìwó, tán fi ń announce ní Ìbàdàn wípé ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ lọ rèé kírun ń bomi àfikẹ́ lọ rèé kírun lẹ́yìn Yunusa. Débi kan fi gbé sórí social media pé ẹ kírun ní Old Eid, kẹ́ ẹ máa lọ sí Ìbàdàn kan lọ rèé tì yín mọ́lé. Nínú hílà hílò hílà hílò hílà hílò la mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wà, tí bàbá sọ pé ẹ lọ kírun láàyè ìlú lónìí. Débi pé Yunusa náà fi ń sọ confidently lórí múmbàrí pé a ó wẹni tẹ́ fẹ́ràn kọ́ lọ rèé kírun, dey play níbi tóun bá wà, ẹ lọ rèé kírun kóun rí fún gbogbo ìlú tá a fi padà kírun. Bàbá wà àlàáfíà fún lu o. He is a Christian. Àwọn tá sì ń sponsor pé tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà, mùsùlùmí ni wọ́n o. Ẹni tí ń paná pé kọ́mọ́ rí bẹ́ẹ̀, Christian ni o. Torí kẹ́lẹ́ bá a máa gbé kalẹ̀ tá a bá fẹ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀, kálí bá a máa gbé kalẹ̀ tá a gbé kalẹ̀. Ìyẹn lọ báyẹn. A tún wá parí bẹ́ẹ̀, ìyẹn tún wá lọ. Bọ́yá èyí tó yẹ kí n kọ́kọ́ fi síwájú àbí kí n fi sí láàrin nígbà wọn fẹ́ ṣe àkóbá fún bàbá. Bàbá ní ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá bá mi o. Nígbà táwọn ilẹ̀ ayélujára lọ bá wọn, ẹ má gbọ́rọ̀ ẹ̀sìn wá bá àwọn lọ́rọ̀ ìdílé, àtọ́bájọ́rọ̀ ìdílé ni Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, bọ̀tù lọ́wọ́lọ́wọ́ báyìí èmi lọ́lọ́run bá ní kí n máa ṣe àkóso lórí rẹ̀. Nídìílé kọ̀ọ̀kan tá bá ní problem, èmi náà mo gbọ́dọ̀ wò. Nígbà wọ́n gbé wá, wọ́n pe igun tó sọ pé òun lòún bí Yunusa, òun kọ́ lòun bí Yunusa. Gbogbo wọn jókòó, wọ́n bí wọ́n léèrè, wọ́n rí pọ́rọ̀ yìí pé kọ́mọ́dà bẹ́ni pé kábíyèsí ló fẹ́ ṣe nǹkan tí ò dáa. Ìwọ lágbájá, ẹ lọ lé kẹlọ rẹ sọ̀rọ̀ yìí láàrin àwọn òbí rẹ, tẹ́ bá ti sọ tán kẹ́ ẹ padà wá. Tó bá jẹ́ pé wọ́n náà ni wọ́n ṣiṣẹ́ rẹ lọ, tí ẹ bá ṣe wọ kọ́mẹ́lómi wá. That is it. Torí olóyè nínú ààfin tèmi ni ọ́, mọ́sálásí ìlú ni, látọ̀dọ̀ mi ló ti jáde wá. Ṣọ̀ún remain Ṣọ̀ún, even if 120 Ṣọ̀ún will come. Jamiu lè wá, Ismaila lè wá, Isaac lè wá, Ògúnníyì lè wá. That name Ṣọ̀ún, that should remain. You are my staff.
Máa lọ. Tó bá worth láti máa ṣiṣẹ́ fún mi ní ibi tèmi wà gẹ́gẹ́ bí ṣọ̀wọ́n ọ̀dọ̀ mi, then wọ́n mẹ́rin tó bá wà qualify, tó wà pé lọ́wọ́ à ń bẹ̀ yẹn ni wọ́n mú síbẹ̀. What else did you want lọ́dọ̀ bàbá yìí? Bàbá yìí fi sùúrù wọ́n fi yanjú rẹ̀ pé lọ sí ọ̀dọ̀ àwọn tó pè ní ẹbí ẹ̀. Meanwhile, bàbá yìí ti bá case nílẹ̀ pé àwọn ẹbí rẹ̀ gan wọ́n ti nà ẹni tí ń pè lẹ́bí rẹ̀, wọ́n ti nà wọ́n tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tí wọ́n lẹ́jọ́ ní kóòtù, tẹ́jọ́ yẹn sì wà ní kóòtù dì sìn. Bàbá wa aṣáájú mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá, ṣé ẹ ò rí nínú pépà? Ẹ ò rí, ẹ ò gbọ́ lórí rédíò, ẹ ò sì rí ní kóòtù kálẹ̀ káàkiri? Tẹ̀wádé tẹ̀ wọ́n ń campaign fẹ́ni tó wá dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tẹ̀ wọ́n ń campaign fún. Àti rí ìlú bí tẹ́ǹgbẹ́ ti ń jó, tẹ́ǹgbẹ́ ti ń ṣènáwó tó ti wá bá yín. Ẹ ò mọ̀ ni. Tẹ́ ò bá mọ̀ ni, wàláhì, ẹ ò ní kọ, ẹ ò ní rọ́ọ̀lù. Wàláhì, mo mọ̀ sọ fáwọn èèyàn pé ẹ ò mọ̀ Yunusa. Tẹ́ ẹ bá mọ̀ Yunusa ni, ẹ ò ní rọ́ọ̀lù. Àwọn èèyàn wa tọ́lọ̀ nìkan lọ rí rọ́ọ̀lù. Ọlọ́run wọlá nẹ́bí yóò wọlá bí ṣe ń jẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀, Ọlọ́run ọba yóò là wọn nínú rẹ̀, torí wọn mọ̀ pé èṣù ni, chameleon ni bọ̀bọ̀ yìí. Ọlọ́run mọ̀ kó àwọn èèyàn wa yọ. Ọlọ́run ọba yóò wọlá nẹ́bí yóò bá kó gbogbo wọn yọ. Wọn ò mọ̀ ni. Àwọn èèyàn bí rẹ̀ náà ní sì ń wá ẹni tí ò bá ti jọ bí rẹ̀ báyìí, yóò attach ara rẹ̀ mọ́ra rẹ̀ láti pé kó fi confuse àwọn èèyàn ni. Náà bá fi ní kó lọ sínú ìdílé wọn, ìdílé wọn máa lọ, máa lọ, máa lọ. Tó bá mọ̀ pé ò ní lọ, tó fi wá cause problem fún wa, the next thing tí màá ṣe ni pé màá suspend ẹ̀kẹ́ fi yanjú. Níbi tí wọ́n ti ń ṣe meeting náà lórí pé wọ́n lè suspend ẹ̀, níbẹ̀ tí wọ́n ti ń ṣe náà ní mùsùlùmí ẹgbẹ́ wa náà ni ní ààfin ló ti ń text Yunusa, ló ti ń sọ fún Yunusa pé lágbájá, wọ́n mọ̀ ní wọ́n suspend rẹ̀, tètè lọ rí gba injunction. Ọjọ́ Wednesday wọ́n ní wọ́n suspend rẹ̀ o, tí wọ́n bá ti yanjú kíní títí ọ̀la Wednesday á suspend ẹ̀. Náà ti lọ rèé kọ́ lọ́gbọ́n pé kọ́ lọ sí injunction, kọ́ lọ rèé pẹjọ́. Bó sì lọ rèé pé kábíyèsí kéésẹ̀ lómi lọ́kọ́ mùsùlùmí lọ́kọ́ nínú ààfin náà, wọ́n ti text ẹ̀, ló ti gbọ́ níta náà ti gba kóòtù lọ, iná fi wá kóòtù dì sí yìí. Michael kọ́ ló ṣe kíní yẹn o, John kọ́ ló ṣe o, Ògúnníyì kọ́ ló ṣe o, Ọbàtálá ràn mí lọ́wọ́ kọ́ ló ṣe o, mùsùlùmí ló ṣe o. Tán jókòó fún peace meeting, tán sì ń bá kíní yẹn jẹ́ níta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá Mudiru Markaz, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run bá, mo fi tóbi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ yín. Ẹ lọ rí ní ìfura gidigidi gan pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ rí tán sọ pé àwọn ni olórí nínú àyímọ̀, olórí nínú rọ́bítà, lórí kí n tẹ́ tán kó kálẹ̀ káàkiri yẹn, wàláì tàláì, wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sọ dòdò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, súnmọ́ bí láhí lẹ́sí la ilaha illa huwa, ní ti mọ̀ pé Yunusa yìí òfégè ni, wípé irọ́ ni bọ̀, torí pé ẹgbà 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 tán ti ń fún wọn kò jẹ́ ká lè mọ nǹkan tá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà. Mo wá ń bẹ Ọlọ́run Ọba wípé mo nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run Ọba pé mo di tí ń jẹ́ òdodo mú, ó sì dá mi lójú pé Islam òdodo ni. Ẹ̀mí ẹnìkankan nínú àwọn tó ń tẹ̀lé ọ̀rọ̀ lórí òdodo kò ní bọ́, ìnira kò ní bá ẹnìkankan nínú wa. Ẹ má jẹ́ kán fojú Kristẹni ọba ó fẹ́ yọ mùsùlùmí lóyè. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí eléyìí, ẹ má jẹ́ kó ring ní bell létí ẹnìkankan wa nínú gbogbo àwọn mùsùlùmí tá a wà láyé. Gbogbo mùsùlùmí àgbáyé ni mò ń bẹ̀ wá o. Ẹ má jẹ́ kí wọ́n forí ara ká fi rọ́ọ̀lù ra wa o. Ẹ má jẹ́ ká fojú ara ká fi rọ́ọ̀lù ra wa o. Àwọn tó yẹ pé ayé ni wọ́n gbà lérò pọ̀ nínú àwọn tẹ́ tó ń sponsor Yunusa o. We can go more deeper, deeper, deeper than this. Níwọ̀n bá tọ́lọ́wọ́n bá sọ pé kí ojú wa yìí kí ó rí bó ti rí, títí wa ẹ̀ tó ti gbọ́, àti bí tá a ti fi ẹsẹ̀ wa ẹ̀ tá a ti fi rìn dé, níwọ̀n bá bọ́lá ṣe kó wa lójú ọ̀nà títẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi jókòó pẹ̀lú àwọn Christians dáadáa nígbà tí mo wà ní kékeré, tájọ jókòó, tájọ máa wo comparative religion video. Alhaji Abdulganiu Lawal Òkè, gbogbo ibi tẹ́ ẹ bá wà, Ọlọ́run bá yọ̀ mọ́ bá mi ṣe dáadáa fún yín. Ọmọ ilé ọ̀yìn ní l'Ógbómọ̀ṣọ́, àná mi ni, ìyàwó àkọ́kọ́ tó mọ̀ kọ́kọ́ ni, àná mi ni. Mo máa kọ́ àwọn videos tí Ahmed Deedat, máa kó lọ sílé rẹ̀. Àwọn ọ̀rẹ́ mi James Ewegba, Emmanuel Okafor, gbogbo wọn á lọ sílé wọn, A ó jọ jókòó lórí fídíò nínú ilé wọn, a ó jọ wò ó wò ó, torí pé mi ò ní fẹ́ kán lọ rí èwo nílé ọ̀dọ̀ mi, kán mọ̀ sọ pé mo fẹ́ convince àwọn sínú Islam. Ọ̀nà yín jìnnà, èmi náà, ẹ jẹ́ ká jọ pàdé ní, ẹ jẹ́ ká jọ pàdé, àjọ pàdé nílé Alhaji Abdulganiyu Gamal, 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 Gamal làwọn pé wọ́n gbà náà. Ibẹ̀ láti lọ rí jókòó láti máa wò. Every Saturdays and Sundays làwọn fi tàjí wọn ta comparative religion lórí Ahmed Deedat. We live in peace pẹ̀lú wọn ní company tí mo ti ṣiṣẹ́. They are Christians. A jọ wo fídíò padà tán níjọ́ Sunday, níjọ́ Monday a jọ pàdé níbi iṣẹ́. We live fine. Up till this moment we still call ourselves. Up till this moment we are still calling ourselves pẹ̀lú wọn. Wọ́n ti dàgbà sínú Christianity wọn, èmi náà dàgbà sínú Islam. Mo ṣe believe. Look, Zubair, look, we understand what you are saying, but ní dà wọn láàmú, and I can't change them, but we finally understand ourselves. We study the little we can study comparatively as comparative religion, and we understand ourselves, and the best we are enjoying within ourselves is living in peace with ourselves. The last one tí mo fẹ́ kẹ́ lórí mọ̀ about a Christian and tribe. I have a friend called Jude. I have a friend, Mr. Jude, ń bẹ ní Abia. Èmi rẹ̀ jọ ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni, ó ti padà sí Abia. Iṣẹ́ kan lèmi pẹ̀lú Mr. Jude jọ ṣe àtijọ́ sáré. Uche, full name rẹ̀ ni mo kàn sáré bí kọ́ọ̀tù yẹn mọ̀. Jude Uche, Uche là máa sábà pè ju Mr. Uche. Àjọ ṣiṣẹ́ yẹn. Ṣé ẹ mọ̀ pé mo wà ní itikaf, ọ̀rọ̀ owó yẹn fẹ́ jáde. Nígbà tó fẹ́ pín owó, my own share in the money is ₦8.7 million. Nígbà tó fẹ́ máa ṣe share yẹn, mo wà ní itikaf, my phone rang. Mo ṣe ṣètò kẹta nínú kí n bó ṣe pè mí ní, "Alhaji, you told me you are going for prayers until after Ramadan before you come back." Mo ní, "Yes." "We want to go and share this money, no, because this man wants to pay. Ó ti fẹ́ sanwó." Ah, do it the way you are. I have belief and trust in you. Wallahi lazim summa billahi lazi la ilaha illa huwa. Nígbà tán débi tí wọ́n gbé ti pín owó, bọ̀bọ̀ yẹn ní kán kọ cheque títì mi lọ́tọ̀ ní lórúkọ mi lọ́tọ̀, kán owó yẹn kán mọ́ fáwọn pé káwọn lọ rí share rẹ̀, kán kọ cheque everybody lọ́tọ̀. Níjọ́ tí mo ti í dìde ni mo gba ilé rẹ̀ lọ. Ẹni tí èmi rẹ̀ jọ lọ is not late. Ọ̀kan nínú colleague mi tá à ń jọ ṣiṣẹ́ ní, pastor ni ńlá jọ lọ. He gave me my check of ₦8.7 million. Yibo ni, Christian ni. He gave me my check. Orí ọ̀fọ́ sẹ́gbò tọrọ. Mo kọ́ ṣọ́ọ̀bù fún mùsùlùmí tó ń ta mí lọ́fà ní o nílùú Èkó, tó ta mí ní ọ̀fà gidi. Bàbá tó bí wọn fi ṣọ́ọ̀bù wọn kú, wọn ò rí nǹkan. Èmi ni mo padà bá wọn fowó mi develop bẹ̀. Wọ́n fojú mi hàn mọ̀mọ́. Mùsùlùmí ni, Christian ni mo sọ fún yín o. Owó tí arákùnrin yẹn rí níbi business wa ló fi kó lọ sí ìlú wọn, but we are still transacting business with him. Ó ń ṣiṣẹ́ rẹ̀ nílùú wọn náà, yóò fún mi níṣẹ́, máa bá wo iṣẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Kí là ń ba ayé jẹ́ fún? Tá a bá fẹ́ wáyé, ká jókòó láàrin ayé. Tó bá ti kù wá pàlọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká sin Ọlọ́run wa. Let's put what we learn and what we know religiously inside us. Let's bring it out for people to see a very good example in ourselves. You don't bring people into your religion by propaganda. You don't bring people into your religion by faking. You don't bring people into your religion by lies. Good exemplary life làwọn èèyàn ò rí lára rẹ̀ tó fi sọ pé kíní ìwù mi, jẹ́ kémi inú ṣe láti inú ọkàn wọn. Kì í ṣe pé kẹ́ blackmail. Don't blackmail people, torí gbogbo orí tẹ̀ ń ṣe yẹn ń blackmail wa ni. Bọ̀tẹ́rí gbọ́dọ̀ nígbà tí ń kó wa lọ, ọ̀mùtí ni o, ẹ mọ̀ gbọ́rọ̀ rẹ o, wọ́n ti gbé, wọ́n ti ṣe kínní. It go viral. At the end of the day, there is no traces that mo mutí. It's not there. Ah, Gandhi ló fẹ́ yọ o, Gandhi ní bínú orí o, torí pé kọ̀gbà kan fẹ́ fi Gandhi jẹ ní o, kọ̀gbà kan fẹ́ ṣe kínní ni o, torójó lóòótọ́ ni o. Ó ti wá open nísìn láti pé kẹ́ ẹ lè rí. It's now left for you. It's your choice láti pé kẹ́ ẹ dìmọ̀ tí ó mú yín wọ àlùjánnà tàbí kẹ́ ẹ dìmọ̀ tí ó mú yín wọ iná. But the truth of the matter still remain wípé tí ẹ bá sọ ọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ iná ni ó fi lélẹ̀. Ihun tí mo ń sọ fún yín ni pé nǹkan tí mo ń sọ náà ni màá mọ̀ sọ. Òdodo ọ̀rọ̀ tí mo mọ̀ nípa Yunusa àti nípa ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, òun ni mò ń sọ. Wàláhi tàláhi summa billahi lazi la ilaha illa huwa. Tí mo bá ṣe láti pé mo fẹ́ fi mislead anybody Islamically ni, Ọlọ́run, gbogbo ìyàtọ̀ Ọlọ́run bá máa fi já alábòṣe ẹ̀sìn kọ́ lọ́run kò fi jẹ ní.
Ẹ̀yin gan náà, mo fẹ́ kẹ́ ẹ máa sọ báyìí nínú gbogbo fídíò yín pé tí gbọ́n tẹ́ ń sọ yìí, tó bá yẹ pé irọ́ lẹ̀ ń bá ń pa àbí ẹ bá fi purọ́ láti pẹ́ fẹ́ kí ni kọ́lọ́run ọba kọ́ máa fi ìyà tí Ọlọ́run bá máa fi jẹ alábòsí, kọ́lọ́run ọba kò fi jẹ yín. Èmi máa wí, kò nídìí ebú, wàláì kò nídìí ebú. Tí mo bá sọ láti pé mo fẹ́ wá ìṣubú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ wá ìṣubú ẹ̀sìn kankan ni, àbí mo fẹ́ wá ìṣubú ẹnì kankan ni lórí kíní tí kì í bá yẹ pé lórí òdodo mo máa ń sọ lórí pé ẹ jẹ́ ká ṣe kíní, ká wà ká justify ara lórí òdodo. Tó bá jẹ́ pé mo bá ń ṣe lórí nǹkan míì ni, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ìyà tí èèyàn bá máa fi jẹ alábòsí wọ Ọlọ́run bá fi jẹ mí. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, àtiwọ́ tó ń sọ̀rọ̀ mi ní láburú, àtiwọ́ tó ń bú mi, àtiwọ́ tó ń ṣépè, mo dá ọ dá ìwọ nu, Ọlọ́run nu. Irú oore tọ́lọ́run bá máa san fírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò san fún ọ. Yóò wọ láàyè ibi tí mo wà yìí, yóò wọlá ẹni tán fi orúkọ rẹ̀ fi kọ́ mọ́sálásí yìí, yóò sì wọlá irú iṣẹ́ tí bàbá yẹn náà ṣe sẹ́yìn, yóò gba àdúrà wa. Ọlọ́run bá kò ní da ìlú Ògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run ní ba nǹkan wa jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, pàápàá Kìrìsìtẹ́nì Ọ̀yọ́, mùsùlùmí kò lórí ipò, mùsùlùmí ní yọra rẹ̀ lọ́fọwọ́ ara rẹ̀ lọ́wọ́ àlù jìbìtì. Àwọn tán sì ń tẹ̀lé wọ́n ń ṣe àbòsí lábẹ́ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, put off any religion or leader's name in this issue. Ọlọ́run bá kò ní ba nǹkan wa jẹ́. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum.